Tó bá kọ wájú sí ẹ kó tá. Tó bá kọ̀yìn sí ẹ kó tá. Tó bá kú wọn nìkan tẹ́rọ ara ẹ pa. Àti kékeré ló yẹ ká ti gé ka ìrókò. Torí tó bá dàgbà tán, ẹbọ la máa gbà. Àti kékeré ló yẹ ká ti gé ka ìrókò. Torí tó bá dàgbà tán, ẹbọ la máa gbà. Olóòótọ́ ìlú, olòṣìkà ìlú. Òtítọ́ ọ̀rọ̀ a máa korò bí jogbo. Orí ìta ẹ yàtọ̀ sí Kẹ́hìndé o. Ẹni fọmọ ọmọ náà kan pa. Àná kan pa. Torí pé bó ṣe fẹ́ nílì kí ló ń bẹ ní gbàǹjà. Ló ń bẹ ní gbàǹjà. Ìṣù àtẹnumọ́ kì í jóná. Kálábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn. Alábàárùn. Kálábàárùn má bàa dẹ̀ wù. Kálábàárùn. Ẹni kan pa. Àná kan pa. Torí pé bó ṣe fẹ́ nílì kí ló ń bẹ ní gbàǹjà. Ló ń bẹ ní gbàǹjà. Ìṣù àtẹnumọ́ kì í jóná. Kálábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn. Alábàárùn. Kálábàárùn má bàa dẹ̀ wù. Kálábàárùn. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo. Ààyè. Kálábàárùn má bàa dẹ̀ wù. Kálábàárùn. Pọ́nsá òfurá, pọ́nsá ajá, ajá fúnra ọ̀la.
Àní dààmú lórí.
Kí ló lè tó wà, kí ló ṣẹlẹ̀?
Àwọn ará òkè lọ́hùn, àwọn àtàwọn ọmọ wọn ti jà, wọ́n ti ṣera wọn léṣe gan. Àwọn náà ti wá lérè pé wọ́n ń bọ̀ apasùnkún mi mọ́lẹ̀ o. Mi ò gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ kí n má wàá sọ fún ẹni o. Ọmọ wa ṣe sọ, ó bá kojú sí ẹ, ó bá kojú sí ẹ, kojú sí ẹ, ó bá kẹ́ ẹ sí ẹ.
Tó bá kú wọn ní.
Sọ́kànmí. Chelsea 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 náà wà. Wàhálà ti dé, wọ́n ti fẹ́ pa ẹ̀rọ lóde. Àwọn bá ti sọ pé tí yóò tó ti gbẹ́rù jù. Mo kọ́ máa tún kó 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 fọ́ sọ́kọ̀ kẹ́. Nìṣó Chelsea kọ Arsenal ni.
Ẹ kò tá. Tó bá kú wọn nìkan tẹ́rọ ara ẹ pa. Àti kékeré ló yẹ ká ti gé ka ìrókò. Torí tó bá dàgbà tán.
Ẹ pẹ̀lẹ́, ẹ bàjẹ́ o. Èmi lẹ̀ ń kí, lẹ̀ ń gbé, lẹ̀ ń gbé bàdó kí. Kí ló ṣe yín náà? Ara tá à ń sọ nìyí. Sáré sọ pé ayédáyé òyìnbó ká máa fojú egbò tẹ́lẹ̀. Tọkùnrin bá fẹ́ kíyàn á dọ̀bálẹ̀, tóbi bá fẹ́ kíyàn á kúnlẹ̀. Ẹ wò bẹ́ẹ̀ wá àgbàlagbà orí mi ni. Ẹ kọ́ ẹ ká kí mi ká kúnlẹ̀ ká kí mi rárá. Ẹ ṣoríire, ẹ̀yin náà dàgbà, orí ẹ̀yin náà kọ̀kẹ́, ẹ̀rí bá ti ṣe o, ẹ̀rọ ọ̀gbẹ̀gbà. Níbo ló dàgbò lẹ́nu lọ́la òkùtù?
Súnkànmí láàmì rè.
Súnkànmí tèmi. Báwo lè ṣiṣẹ́ sí?
Ọ̀rẹ́ wa tímọ́tímọ́ ni, ó dá wa mọ̀ dáadáa.
Ó dà ẹ̀kọ́ rẹ̀ nìyí o. Òun náà bàjẹ́ kọ́ mọ̀ ya kí. Ó wà nulẹ̀. Yàrá tó gbẹ̀yìn lápá ọ̀tún ibẹ̀ ló sùn sí.
Sá, ẹni kó wà ní.
Ó gbọ́ mi dáadáa, ó wà nulẹ̀.
Ó wà nulẹ̀.
Yàrá tó wà nígbẹ̀yìn lápá ọ̀tún ibẹ̀ ló sùn sí. Lọ́ra aṣọ yín, ẹ pẹ̀lẹ́.
Ẹ yẹ ká lọ.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣe.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹbọ la máa gbà. Àti kékeré ló yẹ ká ti gé ka ìrókò. Torí tó bá dàgbà tán, ẹbọ la máa gbà. Olóòótọ́ ìlú, olòṣìkà ìlú. Òtítọ́ ọ̀rọ̀ a máa korò bí jogbo.
Ó FK ni bàbá mú fún wa.
Yóò jẹ́ ẹni tọ́mọdé bá ti gbọ́gbọ́ kúkú lójó, ìyá ẹ̀ máa gbọ́gbọ́ sí ni.
Tó bá kú wọn nìkan tẹ́rọ ara ẹ pa. Àti kékeré ló yẹ ká ti gé ka ìrókò. Torí tó bá dàgbà tán, ẹbọ la máa gbà.
Mi epo ti tán.
Ẹ jẹ́ lọ repo.
Tó bá lọ repo léwu, ó mọ̀ kán bá máa ṣe. Èmi á lọ repo fúnra mi. Ìwọ máa gbé ọ̀kadà báyìí, wà lọ sí gáràjì, wà á máa lọ sọ́dọ̀ màmá yìí. Mo sọ fara balẹ̀, ṣùgbọ́n o, sórí tó kọ́ mi sí báyìí sókà mi, ṣùgbọ́n o, tí ò bá lọ yí ìwà ara ẹ padà débi pé o máa padà wúlò fún ya ẹ, o máa padà wúlò fún bàbá ẹ, o dẹ̀ máa padà wúlò fún ara ẹ, gbà pé ò ní bàbá. Mo sọ fún ẹ báyìí lónìí pẹ̀lú wàhálà tó ń gbogbo ẹbí sí, gbà pé ò ní bàbá. Ó bá ọlọ́ aṣọ ẹ.
Èmi náà máa tún ara mi ṣe.
Ọkọ̀ tí wọ́n ọmọ ìfẹ́ rí kẹ́ẹ̀kì báyìí o.
Ti kékeré ló yẹ ká ti gé ka ìrókò, torí tó bá dàgbà tán ẹbọ la máa gbà. Àti kékeré ló yẹ ká ti gé ka ìrókò, torí tó bá dàgbà tán ẹbọ la máa gbà. Olóòótọ́ ìlú olòṣìkà ìlú, òtítọ́ ọ̀rọ̀ a máa korò bí jogbo. Orí ìta ẹ yàtọ̀ sí Kẹ́hìndé o, ẹni fọmọ ọmọ náà kan pa àná kan pa. Torí pé bó ṣe bẹ ní líkì ló ń bẹ ní gbàǹjà. Ló ń bẹ ní gbàǹjà. Ìṣù àtẹnumọ́ kì í jóná. Alábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn. Alábàárùn. Kálábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn. Ẹni wá ṣoṣo, á ní ṣoṣo. Ààyè. Kálábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn. Pásá òfurá, pásá ajá, ajá fúra lájọ́jì. Ọ̀rọ̀ kékeré lásán fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀ á dòdìdí. Á dòdìdí. Ọmọ sàn tó ń kó pọ́npọ́ báyà ẹ̀, orí mi máa ṣe mí. Pọ̀mọ́ ní mọ́mọ́ ṣòkí gbẹ́. Adélé lóyọ̀ ò sáré wá gbá ìbò lójú àjẹ́ òtó náà. Orí ìta ẹ̀ yàtọ̀ sí Kẹ́hìndé o. Ẹni fọmọ ọmọ àná kan pa.
Àyà mi padà wà kó wá gbọ́mọ.
Ọ̀rọ̀ kékeré lásán fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀ á dòdìdí. Á dòdìdí. Ọmọ sàn tó ń kó pọ́npọ́ báyà ẹ̀, orí mi máa ṣe mí. Pọ̀mọ́ ní mọ́mọ́ ṣòkí gbẹ́. Adélé lóyọ̀ ò sáré wá gbá ìbò lójú àjẹ́ òtó náà. Orí ìta ẹ̀ yàtọ̀ sí Kẹ́hìndé o. Ẹni fọmọ ọmọ àná kan pa. Àná kan pa. Torí pé bó ṣe bẹ ní líkì ló ń bẹ ní gbàǹjà. Ló ń bẹ ní gbàǹjà.
How are you? How many times are you going to greet me in a day? Bó ṣe ń lọ, ò ń kí mi. Bó ṣe ń bọ̀, ò ń kí mi. Àti tó 14 times. Ọlọ́run àpọ̀n ẹ̀ lé. Ọkọ̀ alálùbáríkà lọ́lọ́mọ.
Kájọ gbọ́lá bàbá.
Ní ló ń ké sí.
Akọ́lé fànà.
Ó tún wá kọ́ fún bàbá ẹ̀. Èmi àgùntàṣọ́ lò. Anáwó bí ẹ ń tẹ̀wó.
Bàbá Kájọgbọ́lá, ibo lẹ wá ń gbé ẹran àgbò lọ?
Ẹran tó ń wò yìí, mo kàn fẹ́ fi ṣe oore pàjáwìrì fẹ́yàn kan ni. Oore àìròtẹ́lẹ̀. Gbogbo ilẹ̀ ṣàgbọ̀ pé Uche ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Ọmọ àtìyàwó àtòǹgán wọ́n ṣì wà lọ́sibítù, wọn ìdílé, ṣùgbọ́n bó fi ṣe surprise tó bá máa dé láti hospital báyìí kán bẹ́ẹ̀ ràn kó mọ́lẹ̀, mo dé mo rà á fún wọn ni.
Bẹ́ẹ̀ sì yín rí, ó dà o bàbá.
Ó jàre, ó ṣe ṣe sùúrù wèrè.
Kájọ gbọ́lá bàbá. Ọlọ́gbọ́n ayé tó fẹ́ràn dídí sí kọ̀rọ̀ ẹ̀ka ẹ̀. Tọ́wá bí pẹ̀rọ ẹ̀dà olóṣèwà bẹ́ẹ̀.
Ọba yóò bá rí ẹ sọ̀rọ̀ wọ ẹ.
Ọ̀rọ̀ kékeré lásán fọmọlúwàbí.
Kí n sòdodo fún ẹ, torí òṣì ìwà tó ń wù yìí ní ẹnikẹ́ni ò ṣe báyìí gbé tó ṣe remain bó ṣe wá yẹn. O gbọ́, nítorí àsọtán ọ̀rọ̀ bó dẹ̀ ṣe máa bá kú ló ṣe wà yẹn, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Tó bá dénú ẹ̀ àdódìdí. Àdódìdí. Ọmọ sàn tó ń kó pọ́npọ́ báyà ẹ̀, orí mi máa ṣe mí. Ọmọ ní mọ́mọ́ ṣòkí gbẹ́. Ajẹ́lẹ̀ lóyọ̀ ò sáré wá gbá ìbò lójú àjẹ́ òtó náà. Orí ìta ẹ̀ yàtọ̀ sí Kẹ́hìndé o. Ẹni fọmọ ọmọ àná kan pa. Àná kan pa. Torí pé bó ṣe bẹ ní líkì ló ń bẹ ní gbàǹjà. Ló ń bẹ ní gbàǹjà. Iṣu àtẹnumọ́ kì í jóná. Kálábàrún má bàa dẹ̀ wù. Alábàárùn. Alábàárùn. Kálábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn. Ẹni wá ṣoṣo, á ní ṣoṣo. Ààyè. Kálábàárùn má bàa dẹ̀ wù. Alábàárùn.
Ilé ọkọ mi, ọmọlábà.
Ta lòun, ta lòun?
Ẹ bàbá lálọ́ọ̀dù, àkọ́bí mi tí mo sọ fún yín pé ó ń gbé town tí mo ló wà ń gbòòrò.
Òun ni.
Báwo ló ṣe rìn?
Ọmọ dáadáa ni o, ṣàlàfíà. May God be with you. Ó ti máa ń sọ̀rọ̀ ọmọ náà ti tójọ́ mẹ́ta kan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wù ẹ́.
Ọ̀dọ̀ dáàdì tiẹ̀ ló wà ní.
Ibẹ̀ ló wà. God bless us.
Báwo ló ṣe rìn? O sọ fún mi pò ń bọ̀.
Pọ̀ bẹ́ẹ̀ o, ìjà wọlé aṣọ
Tí wọ́n lè ti rí.
Ẹ bàbá, ṣé a fẹ́ ṣe pátì ni?
Ẹ̀rọ Uche ni a fẹ́ fi ṣe nǹkan. Mo kí tiẹ̀ wá bí téèyàn ti lè rí omi.
Kò tá. Tó bá kọ̀yìn sí ẹ kò tá.
Lásán kan mi, ṣó ti rí ibi tí wàá pàǹlẹ̀ bá èdè báyìí? Ńgbà táwọn òbí bá ń sọ fún yín pé ọmọ má pa mí, ọmọ má pa mí, ọmọ má pa mí, ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti ń lọ sídìí ọmọ má pa rẹ̀, ó ti ń tán lọ nìyẹn. Kí ni nǹkan tó wá fẹ́ ṣe báyìí?
Mami, èmi ò ṣe nǹkan kan. Mi ò ṣe nǹkan kan. Mi ò dẹ̀ padà sọ̀rọ̀ dáàdì mi mọ́. Mo fẹ́ máa gbé pẹ̀lú yín bí ni.
Ìyẹn ò kí ń ṣe wàhálà, kò sí problem pẹ̀lú yẹn. Ṣẹ̀bẹ́ mi ni mo bí ẹ, ilé dẹ̀rì ilé ẹ, ẹ̀bẹ̀ kan ṣoṣo tí mo fẹ́ bẹ̀ ẹ́ ni pé kó o fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ bá ń gbé. Mo fi Elédùmarè bẹ̀, ibi tí n bá gbé yọ ẹ sí báyìí, ibẹ̀ ni kò ṣomi sí o.
Ti gbọ́.
O ti gbọ́ àbò dáhùn?
Ti gbọ́. Ti gbọ́, ẹ ṣe.
So kí wàá ní nǹkan tó fẹ́ ṣe báyìí?
Ẹ ti gbọ́. Irú iṣẹ́ wo lẹ máa bá mi wá ọ̀gán báyìí?
Ṣàròbó ni ẹ ní. Tílẹ̀ bá ti mọ́ láàárọ̀ ọ̀la, ìwọ náà wàá nọ́ọ̀sẹ̀ jáde, wàá wáṣẹ́ lọ. Èmi náà gbogbo àwọn tí mo bá mọ̀ wọ́n, tí n bá lè fi lọ̀ wọ́n tán bá ní lọ́wọ́, kọ́lọ́hún kó ṣe ní rírí fún wa. Ó ti yí ẹ. Tó bá ti sinmi, aláwọn òfin kan táwa tẹ́nàntì inú ilé yìí ń tẹ̀lé. Tó bá ti jẹun tó sinmi dáadáa, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹlẹ́yọ kọ̀ọ̀kan.
Òfin?
Bẹ́ẹ̀ ni, ṣé o mọ̀ pé dàálù níṣèlú eégún ló ń gbowó òde ń bomi, ó yá jẹ́ àwọlé lọ.
Kò bá lọ.
Panṣájà àjàfúrà lájọ́jì.
Kí ni yẹn? Kí ló dé? Kí ló kà
Ẹ ní má dúró má rò sẹ́. Ó yẹ kán.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Wọ́n síbẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, ẹ wá, ẹ wá. Kí ló dé? Sálẹ̀ wá.
Kí ló dé?
Sálẹ̀ wọn. Ẹ wá. Kí ni kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ kó gbogbo tẹ́ kó gi?
Yóò dáa fún yín bọ̀dọ̀ dèrè o. Àwọn olórí burúkú wà ní. Ṣé tẹ́ni àti Táíwò? Wọ́n lu ìyá àbèjì ládùúgbà mi ni. Ẹ wo wèrè ni mo fi gbòkú ìyá àbèjì lọ́wọ́ wọn.
Ó lọ ìyàwó ẹgbàá mọ́ lọ́wọ́.
Ẹ jọ,
Òkú yàbèjì lọ gbà lọ́wọ́ wọn. Ẹ ǹgbà tẹ́ wá lé wọn kiri, tẹ́ kó gbóngbó, ẹ kó àdá. Ṣé owó pósí lẹ fẹ́ gbà ní àbó tẹ́ fẹ́ fi ra màlúù fún?
Kì í má ṣeré. Ọtí dára tó ń wọ̀ fún Yàbèjì o, tó bá ti mọ̀ pé padà á pa wọn, àrà tó bá wà náà láàfin wọn dá, pé padà á pa wọn.
Ẹ wo bóyá eré kankan ló sọ fún yín yẹn o, tá bá mú wọn, tá bá mú wọn, pípa ni o, kò sí dáríjì fún wọn rárá o, Ọlọ́run ọba mọ̀.
Bọ̀dá oní kọ́mínísà sọ yìí rè wọn mọ̀ náà lò.
Ẹ bí sẹ́rí ká ẹ kò sí tó jẹ́ iyọ̀mí èèyàn bíi wípé kọ́mọ èèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ká dẹ́ bàbẹ́ o. Tó ti yé.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ó sọ fún yín pé tẹ́ bá rí wọn ẹ máa pa?
Ẹ kí lè sọ? A máa pa wọ́n ni, kò ń ṣe ipa fẹ́ bá wọn ṣeré rárá. Ó dàbí ẹni pé ẹ̀mí èèyàn tó dúró síwájú yìí figo design ni mí. Ọlọ́run ọba no gọlíbù gọ̀gọ̀ no gọ̀kìn lórúkọ mi. Máa ń gúnyàn, máa ń ṣàyàn, mo ṣe graduation. Tábà ti mú wọn pípa ni.
Láì ṣe télọ̀, ẹ gbọ́ nǹkan tó béèrè gangan ni pé ṣé ẹ fẹ́ dá sẹ́ríà fún abẹ́fẹ́ pa wọn?
A pa wọ́n
Àwọn jẹ́ pé ẹ fẹ́ dá sẹ́ríà fún ẹ lè rí wọn.
A pa wọ́n ni.
Pípa gangan Pípa láńkà.
A pa wọ́n ni.
Ẹ máa pa wọ́n.
A máa ṣá wọn pa ni.
Sórí ọ̀rọ̀ tí yẹn sọ ní ìfẹ́ gbàgbọ́ o, ká ló lóun kọ́ṣẹ́ àpáta nísìn, àló máa mọ̀ wọ́n kún dáadáa.
Irọ́ irọ́ o, àsìkò gba táwa náà lè gbẹ̀san rẹ o. Ọmọ táwọn ọmọbìnrin yìí ti fojú wa rí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bá wa Ṣàdé o, wọ́n làwọn fẹ́ pa wọn. Sọ gbọ́ pọ́n náà ti pààyàn sílé. Ẹ wo sẹ́rí.
Ọlọ́mọba wa mọ́tò.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tẹ́ ń wò yìí, àwa gangan ni a Àmọ́ ẹ̀ẹ̀kan náà la kàn rí òkété.
Àwa là ń gbé bí. Bẹ́ẹ̀ni, ẹ ti ẹ̀ẹ́dẹ̀ kóró pé rí lóko, ẹ̀ẹ́dẹ̀ kóró pé rí.
Kó pé tí ẹ̀ mọ́ bá wọ̀ kó pé jápé kó pé kò lẹ́yìn kò ní tú tí ẹ̀ mọ́ máa gbàjáde.
Kóró pé ẹnu ẹ̀ ó dẹ̀ ti tì.
Yà ẹ. Akàrà àwọn olórí burúkú kan tá sá wọlé, ẹ̀yin ní kẹta.
Kò sí Kẹ́hìndé o.
Ẹ pa wọ́n ni o.
Ẹni
Ẹ pa wọ́n.
Pa. Torí pé bó ṣe bẹ ní líkì ló ń bẹ ní gbàǹjà.
Torí àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé wọ́n máa ń pẹ́ wọlé lálálẹ́.
Ẹ akọ̀wé, ẹ ṣe ibi tẹ́lẹ̀ yẹn. Ẹ sà ṣe rí ká ní akọ̀wé ò mẹ́nu débi ọ̀rọ̀ yẹn ni mo ti sọ pé mi fúnra mi nípàdé tèmi màá sọ fún yín. Kí ló dé tó bá dẹ̀ ti lọ? Ẹ̀yin àgbàlagbà náà lè sọ pé ìjàkùmọ̀ òkínrìn di ọ̀sán, ọmọ tó bá bíire òkínrìn rú. Ẹ dẹ̀ ti fòfin sílẹ̀ fún wa pé ká má máa dé after 10 mọ́. Tó bá ti kan window secretary tí ìyẹn gbọ́n jù mí lọ, tí ò bá ti ṣí fún wọn, window mi nọ́mbà kan. Èmi kẹ̀dẹ̀ rí ọmọ ọlọ́mọ ẹ kí mélòó ni gbogbo ara mi n bá ti sùn látago 8:30, béèyàn bá jí mi báyìí ó lè fẹ̀fọ́ rè tulu. Ẹjọ́ sà, ẹ bá wa sọ fún wọn. Kọjá máa kan window tèmi mọ́.
Ẹ má bínú, ẹ má bínú mà. Mo rò pé a ti iron out gbogbo issue yìí tẹ́lẹ̀ ni. Nǹkan tẹ́ tí wọ́n ń bring out yìí, ó strange sí mi o. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó níbi tẹ́mi ń lọ o.
Ẹ tó wá mi jókòó.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù.
Ó ṣe jẹ́ gbàtà sọ̀rọ̀ tàwọn tó ń wọlé lálẹ́ lẹ́fẹ̀ẹ́ máa lọ.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù. Ó ṣe jẹ́ pé all the time tó bá yẹ pé wọ́n ti iron matter báyìí lẹ́yìn máa ń kánjú, lẹ́ máa ń kánjú, lẹ́ máa ń kánjú. Ibo lẹ́ ń kánjú lọ gan sef?
Well, mo kí everybody. Wọn náà ò ní láti fi àwọn èèyàn lẹ̀ síbí dìde. Ó wrong, too suspicious. Ẹ mo kí gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́. Inú ilé yìí ò ní dahoro. Gbogbo ẹni tó sọ̀rọ̀ ń bí tìfẹ́tìfẹ́ lẹ fi sọ̀rọ̀. Torí bẹ́ẹ̀ wọ́n bá ṣe ṣe lónílé ló ṣe máa ṣe tara ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
So jẹ́ kí n agree pẹ̀lú yín. Lóòótọ́, ọ̀gbẹ́ni yìí ó pẹ́ wọlé lánàá. Tí n bá ní ṣe mi ṣe bóyá bíi 2:30 kọ́ ló wọlé. Mo dẹ̀ bá wí, ó dẹ̀ ṣàlàyé, ó níbi tóun ti ń ṣiṣẹ́ jì, òun ò tètè rí mọ́tò.
Bí náà àwọn náà ń ṣe gbòòrò dìgbà àti mọ́tò tán.
Ẹ jẹ́ ká fi yẹn fà létí, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ̀ pé mo yàtọ̀ láàrin gbogbo lánàá àdúgbò yìí.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́.
Èèyàn yìí ní sà.
Títí dọ́rọ̀ olówó dé, ǹjẹ́ mo ní ẹnikẹ́ni lára? Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí, ẹ jẹ́ á fi sùúrù ká fi tó. Ẹ ní àsìkò yìí, mo rò pé gbogbo yín la gbọ́ pé ìyàwó Uche ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Kọ́lọ́n dọ́mọ náà sí, kọ́lọ́n bá wa wò àkọ̀tún àyíká ẹni òbí á bí ẹni tó dẹ̀ ti bínú àtún á rí ọmọ ọmọ o ní ẹlẹ́dàá ọmọ yẹn, tọrọ ọmọ ọmọ tó bí àwọn tó bí gan ọmọ yìí ẹ púpọ̀.
Jẹ́ wọn kí mo lálàá lórí ọmọ náà. Mọ́mí sọ́kàn mi, olú ọmọ lọ́mọ yẹn, olú ọmọ ni. Lọ́lá Ọlọ́run àtọ́lá ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dárin wa, mo tún yọ̀ǹda owó ilé fún gbogbo yìí.
A ní bàbá kan. Bàbá àrà tó mọ iyì ọmọ. Kò fi wá ṣeré. Bàbá àrà tó mọ iyì ọmọ.
Bó ṣe máa máa bóyin kẹ bóyin kẹ nìyẹn, ó ti dọ̀fẹ́.
Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo.
Òdèrè ẹbọdè jáde. Ẹbọdè ò mẹ́wàá fẹ́ kí gbàdúgbàdú ogun wá gbàdú lọ́wọ́ yín. Ẹbọdè yóò dé ẹbọdè. Kí ló dé?
Arábìnrin.
Ọbẹ̀ o.
Arábìnrin, ẹ dúró. Wọ́n sì dá yín lójú pé ẹ̀yin táwọn akéwì báyìí ló ń gbé.
Sábà parọ́ ni. Ibi ó sùn tán jíire. Ilé ìwé rẹ̀ bẹ́ẹ̀ lẹ́.
Ẹ túlẹ̀kùn yẹn gbá fún mi.
Àkànbí àjọ bí òdèrè ẹbọdè. Ó jalè pọ̀. Ẹ ò rí wọn, ò rí wọn.
Ẹni bó ṣe rí.
Ẹ jáde, jáde.
Ẹ̀gbọ́n náà, kí ni dé ká ń sùn tẹ tẹ̀jẹ̀ ká sùn tẹ wá mú kí tẹ kó dání bí táwọn tó ń bá wọn ká igba ọsàn, kí ni ṣẹlẹ̀?
Bọ́tì ẹ̀ ṣe ròyìn gẹ́lẹ́ náà la bá wọn ní ẹ máa máa fi ọ̀sán sùn, ẹ máa máa fi òru ṣiṣẹ́ ibi. Ilẹ̀ yín ti mọ́ báyìí o.
Ṣé ní àbá ṣiṣẹ́ kárakára, ṣé kò ní sùn ni?
Ẹ ìwọ tiẹ̀ má da ẹ jọ o. Ẹ òwe sẹfẹ mọ pa yóò yé mi o, ẹ má bínú o. Wọ́n ní tí òwe bá jọ òwe ẹni téèyàn bá sọ̀rọ̀, ẹ̀rọ àìlèjà ló dà pọ̀ nbọ nítọ̀. Àǹdẹ́ òwe tẹ̀tẹ̀ tí wọ́n gbé wáyé kò jọ tiwa rárá. Èèyàn ń sùn lọ́sàn-án, ẹ̀ ó ń jáde lóru. Ṣé à ń ṣe yahoo ni?
Ó yà mí lẹ́nu.
Tá a bá ṣe yahoo, kí ló kan tiwa pẹ̀lú èèyàn ń sùn lọ́sàn-án, ẹ̀ wọ́n ń jáde lálẹ́, kí tiwa pẹ̀lú tiwa?
Àti pé oorun tí wá ṣe lè wà jẹ́ bínú yín.
Ẹ dúró, ẹ dúró, arábìnrin. Ọ̀rọ̀ tó sọ lẹ́yìn wọn yẹn, mo fẹ́ kó o sún wájú wọn sì ń jọ kíákíá.
Màá sọ, mo lè sọ ẹnikẹ́ni kí ló dára rànjú mọ́ mi. Ṣé bí lálẹ́ àná tèmi àtọ̀rẹ́ mi ń bọ̀ bí tá a lọ. Láàárín yín níbi iṣẹ́ ibi tó ti ń ṣe ráìsì lẹ́yìn ọjà lálẹ́ àná tẹ́ ẹ gbé ráìsì sórí márùn-ún mẹ́fà. Ẹni kí lè fẹ́ fi ṣe o, kí lè fẹ́ fi ṣe tó ní.
Láì ṣe alábàárù.
Ní kí ni? Tàpá ẹ̀wọ̀n yín ni.
Ẹ orí orí orí, ẹdúró ẹdúró ẹdúró, ẹ ìwọ náà orí wa.
Bẹ́ẹ̀ ni mo rí yín.
Ẹ o ẹ o, ọkú Your Excellency. Ẹ wo bí torí pé mo rí pé ojú ti yín, ẹ̀yin mọ̀ ń tẹ̀ ń ṣe, ṣó ti yé yín? Ṣé ẹ láwọn obìnrin méjèèjì, wọ́n nílò ìtọ́jú o.
Gidi gan.
Wọ́n nílò ìtọ́jú o.
Gan.
Ee, àrò àrò.
Ẹ dákẹ́, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìfẹ́ wàhálà mi ṣe wà yìí o. Ẹ̀yin tẹ gbé ráìsì rè.
Àwọn ni.
Àwọn tó sì rí rè.
Àwọn rí.
Ẹ wọ wá jẹ́ àtàkùn ẹ̀wà. Àyí ti ráìsì tán ní ẹ̀kọ́ ẹ̀kọ́ bóde.
Alára àwọn èèyàn ò yà.
Ẹni sùúrù, ẹni sùúrù o, ẹni sùúrù ọ̀nkú àti irun orí yín dàbí mọ́ọ̀bù tán fi nulẹ̀. Kí ni agbẹ́kílẹ̀ jù? Ẹ jọ tó lọ sẹ́ẹ̀rì, àwa náà ti já sí o.
Dáadáa.
Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe blank, ẹ lọ ṣe blank yín. TikTok wa o.
Dáadáa.
Ẹ Instagram wa. Àwọn ẹlẹ́fẹ́ fi mú àwa fọ́lọ́wà. Mo tẹ̀rọ pọ̀rọ̀ gidi kan lẹ́ bá wa.
Mo ti rí i pé ẹ lọ́rọ̀ gbọ́ lẹ́yìn jàǹdùkú mẹ́ta yìí. Ẹ kò bá mi súnmọ́ sẹ́yìn díẹ̀.
Ẹ wò wọ́n lóògùn o.
Àlọ́ ni pásítọ̀ rí dìmú.
Wọ́n lè kásẹ̀ kan sókè ká má rí wọn mọ́ o.
Ìwọ wo farabalẹ̀ o, sọ́rí bọ́ọ̀sì náà fẹ́ jáde yẹn, ṣé bọ́lá àwọn fẹ́ jáde fún chairman ni? Wọ́n ní kéèyàn kan ló ń fẹ́ jáde fún kánsílẹ̀, nìkan láwọn fẹ́ jáde fún chairman. Òjó òun àti Lẹ́kan wọ́n wá pera wọn jọ, wọ́n tún wá lọ mú Ṣìró, wọ́n mú yẹn mọ́ra. Èjìkẹ̀mẹ́ ló wá dó bíi chairman. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Èjìkẹ̀mẹ́ pé ọmọ ibẹ̀ jáde ní èmi ò tí ì bímọ tó dàgbà tó yẹn o. Níbi táwa wọ́n lè wọlé o.
Ìyá ọmọ àwòye tó bá fún wa lówó wa wọlé.
Ṣé mo rí table water?
Table water. Àwọn nǹkan tí mò ń tà rèé, mi ò kí ń ta omi rárá. Tó bá jọ tí ọ̀pá ẹ̀yìn gbogbo ẹ̀ ni mò ń ta.
Omi mo nídìí, mo fẹ́ lò ní.
Àdèmọ́ mi tó mọ tiwa náà máa dé lọ́la. Ojúlówó ojú ṣàánú. Ẹ gbà.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ àmì àmì.
Ẹ ṣé.
Sínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o.
Ìjọba fún wa lówó wọlé.
Bàbá sọ pé ìbá fún wa lówó, òun rè máa wọlé.
Níbo ló tún máa wọlé? Irọ́ ṣìró tiẹ̀ lè wọlé.
Ìbá ṣe dáadáa rè.
Irọ́ àti ṣìró tá a máa múná sí kàmpé tí wọ́n nígbà kan tó máa sọ.
Ó ti sọ.
Wọ́n máa lo gbogbo kámẹ́rà tán, káàdì tí máa fúlù, ẹ́dítọ̀ a máa lọ, ẹ́dítọ̀ a máa lọ, ẹ́dítọ̀. Ẹni pé.
Lóde.
Táìlì.
Kí ni ṣẹlẹ̀?
Ẹ jọ, ẹ ṣe páàkì ara yín sẹ́gbẹ̀ẹ́ kan nígbà tí ìjẹ́ pé wàá polówó aṣọ ń bí.
Ẹ jọ.
Àwọn mannequin ni mo mọ̀ tá máa ń wọ aṣọ fún ní àwọn bùtíkì tán ta sọ. Ìgbà wo lẹ̀yin wọ aṣọ mannequin?
Ẹ tẹ̀ dúró tẹ́lá tà fẹ́ ta sí wa pókè o, ẹ fọ́ fáyé, ẹ fẹ́ kàn ẹ fẹ́ fẹ́ wa náà. Ṣé bí ẹ ṣe máa wà tẹ́ má tẹ kọ́kọ́ kí wa náà àárín pókè ẹ nẹ́kọ̀ọ́ ẹ ṣe gbé sílé kóyè.
Iṣẹ́ obìnrin nìyẹn, obìnrin máa ń fọkùnrin ṣakọ.
Sẹ́rí a máa dùn mí pọ̀. Ibi ó bá ti yẹ kíyàn bá ọgbọ́n tíyàn bá bá gọ̀ǹbẹ́ á máa dùn ni. Ẹ dákun, ṣé tí kúkúrú ò bá gbọ́n, èyí tó ga náà ò tún gbọ́n, èyí tó tún pẹ́ wọlé náà ọpọlọ yín jọ dojú dé. N tí mo rí ni pé ṣé bá a ṣe kọjá nìsín àjọ fásádé ṣẹṣẹ fàṣẹ èjì tó wí ẹ̀hẹ́n èjì.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tẹ̀yìn méjèèjì mọ̀ ẹ tí a mọ̀ pé purpose wà, I propose you, I want to marry you. Ó lè jẹ́ pé wọ́n ń sá fún wa ni àbí wọ́n fẹ́ káwa propose àwọn, wọ́n fẹ́ fẹ́ wa ni o, wọ́n fẹ́ jẹ́ ká má wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n wà mọ̀.
Ẹ tó bá jẹ́ yẹn Èmi mú tààrin yìí.
Múríǹkì jáde.
Èmi mú mẹ́lẹ̀ ìṣe wọ̀ ní ẹ̀fẹ́ báwo mú tààrin báwo? Ẹ wo ló mú? Ṣé tí mo wọ́n kọ́ náà lẹ ẹ sì jẹ́ kí n switch.
Ó rí ọrùn tààrin tó dàbí ọkùn.
Èwo ni?
Owó mọ̀pọ̀ ọrùn ọkùn máa ń ṣe gbòòrò.
Sóòrí makeup tó ṣe ni eléyìí, bó ṣe ṣe makeup green bẹ́ẹ̀ ló ṣe black.
Pọ́pù pọ́pù bàbá pọ́pù ayé.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Òun sọ̀rọ̀ látàárọ̀, ó lọ kó mú ẹnu ẹ kó ń fọ̀rọ̀ yẹn kó sọ síbì kan.
Tó sẹ́lẹ̀ má bínú ọ̀rẹ́ mi.
O kò fọ̀rọ̀ gangan lẹ́yìn kó lọ mú ẹnu kó fi sọ síbì kan. Ẹ wò, ṣé ẹ fẹ́ ká máa rò pọ̀? Ká máa wọnú ara wa.
Bọ́mọ̀ ṣe ń pakóró bójú ẹ̀mí.
Ká máa wọlé ká máa jáde. Ṣé rí nǹkan ìyẹn ló kéré jù láyé? Ṣé ẹ bá ti lè máa lo ẹ́?
Ẹ fọ.
Etí ò sá dùn yín.
Tẹ́ bá ti lè máa lo ẹ́ fún wa ìtókù kéré. Àjọ wọnú ara wa, àjọ máa jáde, àjọ máa fọ gbogbo ẹ̀.
Wọlé àkàrà náà mọ jáde, á sì mọ tẹ̀lé àwa àmọ́ bóde.
Tó bá tán.
Ẹ jọ, wọn ṣe live video, ojúkorojú leléyìí. Ẹ sábọ̀dù máa ṣe live video ni. Ẹ jọ.
Àǹtí Tẹ́ni.
Ẹ Tẹ́ni Makanaki.
Àǹtí Tẹ́ni àwọn yẹn ló di.
Ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ, tí n bá fẹ́ béèrè lọ́wọ́ yín dáadáa, ẹni ká máa pè yín ní ṣé ẹ mọ̀ pé ẹni tí wọ́n bá ti lo ẹ fún respect ẹ.
Ó ti jùyàn lọ ni ẹ.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ká máa lo ẹ fún yín. Ẹ káàárọ̀, ẹ tí a bá lo ẹ káàárọ̀ fún ẹni tó jù yín.
Ẹni sùúrù ẹ fún wọn lẹ̀. Sẹ́ẹ̀rí ń táwọn ọ̀rẹ́ mi ń sọ ni wípé tí ò bá yé yín, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ṣe wà yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ mọ̀ pé wá láǹtì. Débi tó fi dé yìí tó kéré láàrin ìwà ilé ló kéré jù, ẹ mọ̀ pé wá láǹtì gbogbo wa. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè pè wá láǹtì, a lè jọ ṣe.
Ká máa lo ẹ fún yín.
Ẹ ṣe ìgbà bẹ́ẹ̀ gbà.
Àgbà.
Ẹ jẹ́ kó lọ.
Ẹ wá ṣe máa lọ fún ọ. Bẹ́ẹ̀ kọjá de kí ni wọ́n dá mọ̀, kí ni wọ́n dá mọ̀?
Ṣé ìgbà bẹ́ẹ̀ gbà?
À ń bọ̀, à ń bọ̀, à ń ṣe mítìn lọ́wọ́.
Koríkorí wá bí jáde.
Ẹ wá o.
Ẹ wá ṣẹlẹ̀ wàhálà àwọn ìpọ̀ o.
Báwo la ṣe.
Ṣé ìgbà bẹ́ẹ̀ gbà?
Ìwé ilé ìdẹ́ ìṣẹ̀lẹ̀ ń bí.
Ah, ọ̀gá, ẹ ṣáà ṣe báyìí. Bó ṣe wà yìí, àwọn ní jàgàbá àdúgbò wa, tẹ bá gbọ́ ìdààmú àdúgbò àwọn nìyẹn.
Àwọn obìnrin lásán. Kí ló pọ̀ jù wọ́ fún ara ẹ̀ kó mú kán náà pípọ̀ kó máa ṣe.
Ṣé kí ni? Nígbà mi fẹ́ kójú sẹ́sẹ̀ ọ̀gá. Ẹ má fi tí ń kó bá tèmi o. Ó kàn fi sèmi náà. Ó ti kàn fi sí gbogbo wa. So kí gbogbo wa jọ kí ni? Kí kálukú mọ bára ẹ̀.
Ẹ wá jáde, a máa gbà ní o.
Kí ló dé?
Wàhálà àwọn ìpọ́jú o.
Lọ́nà wo?
Àmọ́ torí ò bá gbé kò lè tẹ̀rí sí o. Wọ́n máa ná jẹ̀ bọ́ ṣe wá yìí.
Ká máa pè wọ́n láǹtì.
Àwọn pè wọ́n láǹtì.
Ẹ jẹ́ máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ. Ẹjọ́ tẹ̀ náà ti pọ̀.
Ẹ bẹ̀rẹ̀ bí sọ̀rọ̀ láǹtì.
Àwọn pè wọ́n láǹtì ni o. A ti gbà. A ti gbà. A ti gbà. Ẹ wọ̀
Àwọn wo lẹgbẹ́ yín lọ? Wọ́n kò rí ibú. Ṣé kìí ṣe pé ìyá wèrè àbí wèrè gbélé yìí? Ẹ̀yin obìnrin atẹ̀yìntọ̀ lásán. Ẹ̀yin bọ́ wá ṣe ẹ̀dúrà báyọ̀ kojú òṣọ̀nà fún yín. Ṣé àwọn tó jókòó yóò tó yín bí lọ́mọ? Àrí ó tẹ̀ tó táyìn. Tẹ́ẹ̀bà tí ẹ bẹ̀rù ọ̀wọ́n ilé ẹ bẹ̀rù táyìn. Àbẹ́ ẹ̀rẹ̀ wú. Ṣé ojú tí mo lè sí tó là? Tẹ́ẹ̀bà fẹ́ ní fún ọ̀yà ẹgbẹ́ àsùnkọ́ mi. Tọ́lú ní ìkúrú ni. Tí bá fún irú. Tí bá fún kú. Tí bá tọ́lú. Kàlẹ́lẹ́ ìgbà fún ẹ̀fọ́sẹ̀.
Ẹ dúró, àwọn mẹ́ta jókòó.
Ẹ jọ.
Ẹ máa sọ kọ́kọ́ ẹ̀yin ọkùnrin ẹ dẹ̀ gbà láti máa pọ̀ wọlé láti.
Ẹ dúró, kí lẹ fẹ́ gà mẹ́?
Ẹ o ẹ I really appreciate you.
Very, very well.
Over hyping pa yín. Tẹ́ ẹ bá fi lè ṣe hyping ní club, wọ́n máa sọ̀gọ́ mọ́ yín lórí ni. Ńgbà tẹ ọ̀sẹ̀ hyping ní síbáyìí, àwọn ọmọ lọ, you don't know where I.
Balẹ̀ jàre, má fojú lórí.
Má sọ ìbò, èmi ò mọ bí tó ti wá ní bẹ́ẹ̀.
Àti pé ẹni tó lè Ẹni tó lè lu, ẹni tó lè lé àwọn ọmọ òṣì dànù.
Ojú olóore kí wọ́n kó ní ọmọdún lẹ́gbẹ̀ẹ́.
Ó nágbára gan nìyẹn.
Bóyá o lo special mic. Àyè mi ò mọ bí tó. Ẹ
Ẹ o aláyé.
Dúró, kí ni mo dúró tí mo bá yín rojọ́?
Bọ́dà.
Kí ni kókó ìdúró tí mo dúró?
Afẹ́kájọ alá òbí afẹ́kájọ máa ṣe.
Ẹ̀yin ẹ̀ka ni.
Àwa Afẹ́ jẹ́ kájọ lẹ̀ pọ̀.
Afẹ́jọ́ rẹ̀ yín, ọ̀rẹ́ yín.
Ẹ má bínú, ẹ má bínú. Èwo mo fẹ́ máa bá ṣe inú gbogbo yín? Tètà yín ní àbẹ̀lẹ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mi ò ráyè ẹjọ́, mi ò ráyè ọ̀rẹ́ rárá báyìí.
Ẹ alaye, ẹ wá, over helping ló pa Chelsea tí Brentford fi nà wọ́n 4-1.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ wá, àwa náà mọ̀ yín, apọ́nra wa lé ní.
Bẹ́ẹ̀ni.
Chelsea àwọn náà gba Champions League last season. A bẹ̀rẹ̀ sí pé wọ́n lé, over helping ló pa wọ́n o.
Ó jábọ́.
Brentford báyẹn score 1-0 báyìí, Chelsea fi gba mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá di next kìíní tó tún máa tẹ̀lé Real Madrid, Chelsea versus Benzema ni.
Bẹ́ẹ̀ni.
Ikim àrígbà tó wọ búùtù sórí ó di 3-1. Nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tá a fẹ́ wà ìlànà overhyping òun ló pa Arsenal.
Wá.
Ẹ
Ẹ ń alaye bí babaláwo bá ríra wọn á jùrù kẹrẹ yẹn turu yẹn turu.
Òun ò múrù kẹrẹ à sẹlẹ̀bù bọ̀ ni.
Bọ̀dà, a fẹ́ ṣe fàájì fún yín, a máa ṣe fàájì fún yín, ẹ má
má sọ tí ó yẹ kó sọ.
Bẹ́ẹ̀ àbádẹ́ ti ṣí sandin. Àwòrán Bá ṣe wà yìí.
Àwò ti ráwò bẹ́ẹ̀ ni.
Agolo náà fi di ẹlẹ́yà o, ẹ náà fi di sardine ẹlẹ́yà lo jáàbù ni o.
Ẹ má jẹ́ kó bínú lọ o.
Ọ̀yà alaye
Ẹ má jẹ́ kó bínú lọ o. Bọ́dà, bọ́dà, ẹ rí
Mi ò ṣe.
Ẹ tẹ́yìn bá wọ̀rẹ̀ àwa wọ̀rẹ̀.
Ẹ ṣe yìí ó jọ mí lójú.
Ẹ ló Ẹ má ẹ tẹ́yìn bá follow wa, máa follow yín dandan dandan.
Ilé ìfẹ́ kọ́ fún yín kọ́.
Bẹ́ẹ̀ni.
Màmá ronú.
Kí ni Instagram handle yín?
Either follow or no follow. Mi ìráyè báyìí. Ẹ follow mi, báwo máa follow yín, báwo mi ní follow yín. Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Ẹ bẹ̀ ọ́ kú ẹ ṣe bí fisafisa sẹ́yìn ní Portable ni. Wàá jáde ronú sí.
Ọ̀rọ̀ yẹn jèmi lójú o.
Ọkùnrin alágbára kan ni màá.
Wá wá wá, Jésù wùjọ mọ òbí ní kàn ṣe ẹni tó ń bọ̀ mí báyìí lẹ́sẹ̀ tí ó dẹ̀ máa play fún.
Ẹ dẹ̀ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé mi ṣojú mi ṣàlọ́kadà ṣe gbé yín bọ́lẹ̀ nsìn?
Tọ́lọ́kadà.
Ẹ bá mi bí nìyà.
Ta ló bẹ̀rẹ̀ níbí báyìí?
Bá mi play 10 10 41 mi darí.
Sùúrù fúnra yín jọ.
Gbà mo máa bá mi ta rè.
Ẹ wá ilé.
Báwo ni ṣàlàfíà ni báwo? Ẹ mo fẹ́ play game.
Yes sir. Àwọn nọ́mbà ṣe máa stick náà ló wà ní, ṣé kí n bá yín select?
Irọ́, ìwọ má ṣe yọnu. Àwọn nọ́mbà tèmi fẹ́ play, gbogbo ẹ̀ mo ti play síbí báyìí. Gbà bí mo ṣe tó yẹn ló ṣe máa tó o.
Oh yes sir.
Ìjọgbọ́n 52,000 rèé. So mo fẹ́ stake 52,000 yẹn, bó ṣe máa lọ rèé o. 50,000 òun ni game tí mo fẹ́ stake. 2,000 rí ẹ̀ kí wọ́n mú fún commission tiẹ̀.
Ẹ ṣé sir.
Kò sí wàhálà, but eventually mo lè má jẹ o. Ọlọ́run á jẹ́ ká máa jẹ o, ṣùgbọ́n tó bá dàbí pé at the end of the day mi ò jẹ, ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ sir.
Máa padà tún wá kówó lé that same game, mo tún máa replay ẹ̀.
Àmọ̀ yín bẹ́ẹ̀ tí ń rí àmọ̀ yín.
Ẹ jọ̀ọ́ bá mi play bí mo ṣe rán ẹni kó jẹ́ o.
Yes sir. Ah, no No problem.
All right. Okay. Yeah.
Jọ ṣe sùúrù, kò yé mi o, kò yé mi rárá. Ṣé bàbá tó ń bọ̀ tó dé bá mi báyìí nísinsìnyí ló dẹ̀ máa sáré play game fún báyìí?
Ní kí ni ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù. Ah, ah, ṣé ìròyìn tán kólẹ̀ ní ₦50,000, wọ́n tún fún mi ₦2,000 kémi fúnra lára mi kí n fi sápò. Ah, ah, tẹ eléyìí náà lè fẹ́ play 200, 500 tẹ fẹ́ ṣe náà kiri.
200, 500 táwọn náà fi ń play yẹn. Ok, tábàjà kí n fún ẹ ní commission tí.
Èlò náà lẹ̀ kólẹ̀ fún mi? Èlò náà ní bí 200 wà so ₦50. Ó wá gba change lánàá o, tó ní kí n yọ ₦100 kúrò.
Ọ̀dàlẹ̀ ni ẹ.
Má wọ̀
Ṣé gbọ́ fún nǹkan tó ṣe yìí, mi ò play game yìí mọ́, ọ̀dàlẹ̀ ni.
Tó bá
Ìkọ́lé wáyé yín wá lójó.
Ṣé sùúrù o, bàbá tó wá nísinsìnyí tó lọ yìí. Ibo ló ti rí ní owó tó ń kó wá tó wá fi ń stéèkì?
Ẹ ní gọ́ọ̀gù kẹ lọ bí falẹ́rìn lẹ́yìn.
Má bínú.
Lẹ́jọ́ òṣì.
Ọ̀lẹ́kọ̀ọ́ ráyé wá, má bínú yàtá.
Ẹni fọmọ wa máa nà kan pa. Ànà kan pa. Torí pé bó ṣe bẹ ní líkì ló ń bẹ ní gbàǹjà. Ìgbà tẹnu mọ́ kì í tó mọ́. Kálábàárùn má bàa bẹ̀rù. Kálábàárùn.
Ṣé ẹ ya wèrè? Ẹ wà ókè ṣá, ẹ ló dé báyìí, ẹ léyìnbó láti gbòòrò bẹ̀ yẹn, ẹ lé wọlé, ó wọlé tó ẹ tó bá wọlé, ṣé ẹ ya wèrè?
Ẹ jẹ́ padà ká yín ya wèrè. Ẹ wo àwọn ọba tí ń wá yín o. Ẹ dákun, ẹni táwa lé wọlé
Lédè bí. Ó ní o. Wọ́n jẹ̀ máa pálẹ̀ nìkan tó kó bí àwọn fún gbogbo díẹ̀ á já a ṣe máa fa gbogbo aṣọ ẹ̀yà tó sún kankan tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, sẹ́yìn sí ẹ̀mọ́ tó ṣe. Wọ́n tó ṣe ẹ̀kọ́ síbẹ̀ àlẹ́ mọ́ wá sí wọn tó ṣe. Sẹ́mọ́ ẹ ṣe pé nígbà tó eléyìí yín wá sọ̀rọ̀ kódà Sùlẹ̀ á tọ́ ara ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ ti ń tọ́ ara báyìí bí n ṣe. Èmi gan fẹ́ mọ̀ sún ara ẹ wá ní àwọn á pa ni àgùn yẹlẹyẹlẹ bó ṣe wá bí n bá mu ń bẹ́ẹ̀ méjì ọ̀tọ̀. Kódà kó jójú ìyá rẹ̀.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi dáadáa. O sọ pé òun tọ̀ ọ̀lẹ́ àbí kí ló náà ṣe?
Mo fẹ́ sún ara nígbà tí ń sọ̀rọ̀.
Ẹ sì máa tọ̀, ẹ dẹ̀ sì máa yàgbẹ́ sára. Ẹ wá gbọ́ mi, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan ni màá fi ṣe Ọlọ́run, màá bẹ̀ létà ni o. Torí pé ọlọ́pàá ló máa kó gbogbo yín. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé ẹ lágbára, ẹ lágbára?
À ń padà bọ̀ lálẹ́ tó yóò ti ṣe fọ̀ǹdọ́ọ̀mù nísìnyí ó tó sẹ́nu ọ̀nà ní àmọ́. Ó sì ṣe bí bọ́dí ń padà bọ̀ lálẹ́.
À Ló bí yín. Ẹ lóde mọ̀.
Lẹ́yìn tó bá ti lé lọ́wọ́ ẹ̀yìn ẹni ẹrù ẹja olórí ibùdó
Ẹ̀jẹ̀
padà bọ̀.
Ló bí yín. Ẹ dúró de mọ̀.
Lẹ́yìn tó bá ti lé lọ́wọ́ ẹ̀yìn ẹni Olórí
Ẹrù ẹja. Kí ló ń bẹ ní gbàǹjà? Tẹnumọ́ kì í jóná. Kálábàrún má bàa dẹ̀ wù. Kálábàrún.
Kó má padà wípé yóò ṣe ẹ̀ṣẹ̀ náà fún wọn náà kìíní. Mi fọ ara, mi fọ ó dàgbà ṣé ìwọ̀n yìí ni àbí wọ́n mú ṣe.
Wò ó Súnkànmí, gbé gbogbo ẹnu ẹ sóhun, kí ni wàhálà ẹ? Wò ó ṣúra àwọn ọmọbìnrin tó ń wo yẹn, olórí burúkú ni wọ́n, ọ̀daràn ni wọ́n pẹ̀lú. Ṣorí tó bá mú ẹ, wọ́n kàn pa ìdànù bí ejò àìjẹ ni. Kí ló ń wá kiri? Ṣó fẹ́ gbọ́? Tó bá pa èèyàn nínú ìlú yìí, wò ó, odindi ọdún 2, ọdún 3, wò wọ́n lè má rí wọn. Tí wọ́n sì padà sínú ìlú yìí, sẹ́nì kankan ò jẹ́ níbi wọn.
Torí àwọn ọmọ tó ń wò yìí, tí wọ́n bá gba bí tó bá ti gbọ́ tó bá ti gbogbo ẹ̀ ó fi sọwọ́ jẹ́ o. Àwọn tó ń ṣe ẹgbẹ́ tó máa tó máa tó wọn ládùúgbò ló bá ẹ sọ̀rọ̀.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ má bà mí sọ ara. Ẹ̀yin kan bẹ́ẹ̀ ṣàmúlẹ̀ ṣe ń jẹ fún yín. Má ṣe ń jẹ fún yín gan kì í ṣe. Tàlélẹ̀ kí lélẹ̀ má bà mí sọ̀rọ̀ ọmọ yẹn, má ṣe ń jẹ fún ẹ. Ẹ bá mi sọ pé jẹ́ àti kòmí ṣé wọ́n á ní. Ẹ wo bí ẹ ti tẹ, ó ti lọ fà o. Ó ti fẹ́ máa lọ fà o, má ṣe ń jẹ fún yín o. Nífẹ̀ẹ́ o. Nífẹ̀ẹ́ o.
Kò sí wàhálà.
Nífẹ̀ẹ́ ara.
Tí ẹni mo kún bẹ́ẹ̀ sọ.
Nífẹ̀ẹ́.
Mò ń bẹ́ẹ̀ sọ, tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbọ́. Múra sí.
Kálábàrún má bàa dẹ̀ wù. Kálábàrún. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo, ààyè. Fura pàǹsájà, àjà fura lájọ́jì. Ọ̀rọ̀ kékeré lásán fọ́mọlúwàbí. Tó bá dénú ẹ̀ á dòdìdí. Á dòdìdí. Ọmọ sàn tó ń kó pọ́npọ́ báyà ẹ̀, orí mi má ṣe mí. Pọ̀mọ́ ní mọ́mọ́ ṣòkí gbẹ́. Adélé lóyò sáré wá gba ìbò lójú.
Kéèyàn kan wá tí rú mi mọ́lé. Kí ló dé? Ṣé mo wá kéré ni? Bí ti báwo? Ó yẹ kí bíbá ìṣe kó ṣe kéèyàn lè rẹ̀ sàpá bí díẹ̀. Máa rẹ̀ sí bí kò sí máa ṣẹlẹ̀. Kí ni gbogbo pálapàla yìí? Má gbọ́ ọ̀gẹ̀dẹ̀. Oníṣẹ́ ibì kan ló máa jẹ o. Kò wá sí bó ṣe fẹ́ jẹ láyé. Èmi máa tú wò. Máa tú wò. Àníkẹ́ jáwọ́ nù bí irọ́. Máa tú wò. Máa tú wò.
Pàǹsájà àjàfúrà lájọ́jì.
Ó dín dín èèyàn lọ má dì sí yóò dá mi lójú. Àwọn oníṣẹ́ bí. Àwọn oníṣẹ́ bí. Ẹni ẹ náà dẹni mọ̀ pé ẹ fún èèyàn ṣe fún báyìí. Èmi àkókò máa ṣe tèmi.
Ọmọ sàn tó ń kó pọ́npọ́ báyà ẹ̀, orí mi máa ṣe mí.
Kí mo sọ?
Pọ̀mọ́ ní mọ́mọ́ ṣòkí gbẹ́.
Irọ́ lẹ pa.
Adélé lóyò sáré gba ìbò lójú àjẹ́ òtó orí ìta ẹ̀.
Ìwọ́n àtúwò.
Má sálọ, arákùnrin ọ̀rẹ́ mi, má bẹ̀rù nítorí oore ńlá ló ṣe fún mi.
Ta lélẹ̀?
Èmi làjọ náà dìmọ̀, iná ni mí, ìjì tí ń jà tẹnìkan ò lè mú, mo tún dé. Wo, mi ní kankan ṣe fún ẹ láburú, mi ò dẹ̀ ní fọwọ́kọ̀ èèyàn kankan lágbègbè nítorí tiẹ̀. Àmọ́ gbogbo ìgbà tí bá ti fẹ́ bẹ̀ sọ̀rọ̀ ló gbọ́dọ̀ máa dá mi lóhùn. Àìjẹ́ bẹ́ẹ̀ wàá ya wèrè. Má ṣe rà nítorí pé ìlú tí kò sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. O gbọ́dọ̀ jẹ́ kẹ́nì kankan mọ̀ pàǹjọ̀nù bẹ́ẹ̀ rìn. Tó bá ti ẹnu ẹ jáde pàǹjọ̀nù bẹ́ẹ̀ rìn, ọjọ́ náà ni màá pa ẹ́.
Mo dáhùn, mo dáhùn.
O ti dáràn níwọ̀n ìgbà tó bá ti ń ṣèfẹ́ nù tèmi, àmọ́ tó bá ti ṣèfẹ́ nù tèmi, ìgbà yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ dáràn.
Kí ló tún ṣẹlẹ̀?
Ah, èèmọ̀ ni o, èèmọ̀ ni o, yé, ah, èèmọ̀ ni o. Ohun tó wá ṣẹlẹ̀ ládùúgbò wa yìí, ó tún wá kúrò lójú lásán. Ah, ikú òjijì, àìsàn òjijì, òun ló wá ń fẹ́ bí afẹ́fẹ́. Ah, àfi kọ́ ló ṣàánú wa.
Hey, nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò tìyín kò máa tó èyí tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. Sórí ẹni tí ò ti dòkò bàbá ẹnìkan rí ni ó máa ní ti bàbá òun ló tóbi jù. Ǹjọ́ fẹ́ gbọ́? Ṣé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ilé àwọn baálé ọ̀kẹ́, ilé wọn ń jó lọ́wọ́ báyìí.
Àfi kọ́ ló ṣàánú wa, ọmọ ìka máa ń nípìn níbẹ̀.
Wo sórí àjálù ju àjálù lọ, ṣùgbọ́n àwọn àgbààgbà ti bá wa dá sí, wọ́n ti jáde sí, wọ́n ní ìwìn kan ló wọnú ìlú, ló ń da ìlú rú, òun ló ń fẹ́ afẹ́fẹ́ gbígbóná sínú ìlú.
Kọ́lọ́ má jẹ́ ká bá wọn nípìn níbẹ̀.
Ọ̀rẹ́ mi, ibi ló jókòó sí, mo ti wá káàkiri.
Ọlọ́run, wàhálà ẹ ti pọ̀ jù o, wàhálà ẹ ti pọ̀ jù o, cause problem o. Kí ni gbogbo pálapàla tó ń ṣe yìí? Ẹ gbogbo olù ló lé ìlú kan gógó, owó yẹn ń pariwo ikú àrùn. Mo dẹ̀ mọ̀ pé olówó àmẹ́, mo ti rí ṣọ́wọ́ ẹ o, mo ti rí ṣọ́wọ́ ẹ o.
Àwọn aráàlú ò tí mo kọ̀kọ̀, èmi tí mo ṣe mẹ́ẹ̀bọ̀ làpò.
Kí ni gbogbo pálapàla? Tó gbádùn báyìí, tó gbádùn nígbà tó jẹ́ kí n mọ̀ kó ṣe mẹ́ẹ̀bọ̀ làpò tí gbogbo olù ń darù, tí ìlú jóná, tí gbogbo ẹ̀mí sọ̀ mọ́ra wọn. Má bínú, tó bá wá yọ ẹ̀yẹ jáde, báwo ni ìlú ṣe máa rí?
Èmi ló lọ gbé pamọ́ fọ́gbọ́n ọdún tí ó bá ṣọpẹ́lọpẹ́ wọ inú kòkó ooru yẹn mi bá ṣì wà.
Mo dáhùn. Ó yá lè jẹ́ kí wọ́n á bọ́ọ̀sì gbé ní pátápátá. Káfíń wa sọ pé ogun àgbààgbà lù, wọ́n wá péjọ, wọ́n wá dá ẹ̀ padà sínú ibi tó ti wá, tọ́ rí díẹ̀ jo. Má bínú, báwo lè máa fi?
Ewọ tó bá ní kọ́mú èyí ọ̀la ló máa mú. Tó bá ti àṣẹlẹ̀ mo fẹ́ rí mi mú, wọ́n á rí àdìdúdú tó bá ti dà sí mi lára. Ó parí. Bọ̀ ibo lọ́ọ́ ti fẹ́ rí àdìdúdú? Wo já fi ẹlẹ̀, mo fẹ́ ṣe fàájì.
Ó ti dà bọ̀, jẹ́ kí pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ẹ lọ́wọ́, o ti ń dá gbogbo olú ìlàmù dúró, n kò fẹ́ wẹ́ o. Bọ́ má bínú, má bínú, wá ṣe fàájì pẹ̀lú fún tó tiẹ̀ sọ yìí, wá ṣe burúkú fàájì jọ tó kọ́ lọ́hùn, má da lù láàmú mọ́ o. Bọ́ má bínú. Scope wo ní ti àdín kankan afa, báwo ló ṣe ṣe o sọ?
Tó bá ti wádìí, ó ti tán.
Ṣe fàájì yẹn, wàá ṣe burúkú fàájì, wàá jẹ burúkú ayé. Bọ̀ wá gbọ́jọ̀ tó rọ̀ lọ́hùn dẹ o, dẹ o, ó ń dá lu ìlàmù dúró, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ o. Bóyá dá máa lọ. Ara tiẹ̀ lè jọ rìn, o tún mọ bó ṣe máa ṣe tiẹ̀ àbí. Ire o.
Bẹ́ẹ̀ ò bá ṣe gbogbo ohun tó yẹ kó ṣe lásìkò báyìí, ẹ gbogbo igi òjò máa pa ni. Òjò bá dẹ̀ ti lọ pa, problem máa dé nìyẹn bẹ́ẹ̀. Ẹ olúwa àti dáná lé olúwẹ̀.
Súnkànmí! Súnkànmí! Súnkànmí!
Ẹ tún ti dé o, ẹ tún ti dé o. Ẹ ìka nìyẹn o, torí tó bá jẹ́ pé ìta gbangba ni olú ẹ̀ wà, ẹ yọ sẹ́yìn nọ́mà nọ́mà. Nísìn mo wà ní kọ̀rọ̀ tẹ́tí lé àpìẹ̀ ẹ àpìẹ̀ ẹ sọ̀rọ̀ ayé di ọ̀rọ̀ ara WhatsApp, ẹ wá ń lo voice note. Ẹ kí ló tún dé? Kí láàrin gbọ́? Ẹgbẹ́ mi débẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí láà tún rí gbọ́?
Fẹjọ́lẹ̀, àkíyèsí kan ni mo wá kíyèsí.
Àkíyèsí tẹ́ fẹ́ pèèyàn sí tẹ́ hide face, ohun tó bá ṣẹlẹ̀ gbọ̀ngàn, ẹ jẹ́ kí n gbọ́, kí ló dé?
Àti wọ́n ní o, àti ìyá ẹ pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀ ń gbélé bàbá Kájọgbọ́lá, ẹ ti finá sórí òrùlé sùn.
Mo dáràn, ó tán. Kí ló kan òrùlé nísìnyí pẹ̀lú náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ má máa hide, ẹ má máa gba àwọn kọ̀nà ibi tẹ́ bá lọ gangan ní ká gbé mi dé. Ẹ.
Ṣé wọn mọ̀ pé kádàrá yín ni bàbá Kájọgbọ́lá lò?
Wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o. Ẹ lè jẹ́ ẹ̀rí dábàá ní message kankan tẹ́ fẹ́ pass, bóyá kẹ́ ẹ lọ mingle pẹ̀lú ọwọ́ àjọyọ̀ ẹgbẹ́ yìí. Bàbá Kájọgbọ́lá sọ pé nígbà tí máa wọnú inú ilé yẹn, ìyá mi jẹ́ kí n mọ̀ pé bàbá Kájọgbọ́lá nice. Nígbà láti bàtí ọ̀rọ̀ ti dé inú ilé yẹn o, owó first one tọ̀hún máa kọ́kọ́ sọ wọlé ló gbà. Ọwọ́ rẹ̀ ti lò bí ọdún 7 báyìí, kò gbowó lọ́wọ́ wọn. Ẹ̀yìn ìwádìí ẹ̀ ní ọ̀n lo kinní kan. Ẹ rí ẹ rí ẹ̀bà ní tẹ́ máa sọ ẹ get out jàre mí ní time o.
Ó dáa, kó lè dá ẹ lójú dáadáa, ìwọ àti ìyá ẹ, ẹ wáwó díẹ̀ kẹ́ ẹ kó fún bàbá Kájọgbọ́lá. Mo mọ̀ pé kò ní fẹ́ gbà lọ́wọ́ yín o, nítorí pé tó bá gbà, gbọ̀ngàn aṣọ kùtùkù awu, torí bí ẹ̀yin ṣe ń gbélé ọ̀fẹ́ ní kádàrá ń ṣiṣẹ́ fún o. Mo sọ ìmọ̀dúró náà o, ire o.
Ẹ̀dùn o, ṣé ká sọ pé àjọ̀n tó lọ́gìn sínú atẹ́gùn ló ń parọ́ ní báyìí, àbí kí n dán wò ni? Mo dẹ̀ máa dán wò, máa make sure pé mi àti ya mi a lọ sanwó fún bàbá Kájọgbọ́lá náà, káwo next step ẹ̀ máa dán wò. Yòókù mọ̀ bí gbogbo kìíní ṣe ń rí gan tí.
Ọkùnrin mẹ́ta ọmọ yẹ, mo máa rí yín kẹ bí ìgbà tó yẹ pé kì í réwú lọ́sàn-án, ṣé kò sí ṣá?
Kò sí problem.
Ẹ wá, ẹ wá, àtijọ́ di kan náà. Tó bá yẹ pé ọ̀rọ̀ olówó délé bá wa, bóyá ẹ fẹ́ yáwó, tó bá jẹun tó ṣe lè wà ní ìkápá mi ni máa kó lẹ̀, ṣé kò ṣàpọ̀ yìí lọ?
Bàbá lọ́dún ẹ ṣe máa ń pààyàn lẹ́rìn bọ́ ti àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ti ẹgbẹ́ yín sípò tẹwà yìí, kò ń ṣe pa wá yáwó, kò ń ṣe pé àwa yáwó rárá. Ẹ tẹ́ bá rántí sà, mo ti kó wọnú ilé yìí náà, tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta, ilẹ̀ ti ta sí.
Ó ti pẹ́.
Yẹ̀yẹ́ ìmúra yín máa ń pè mí chief tenant. Mo wá rántí pé owó àkọwọlé nìkan la sọ fún yín. Ẹ ní mí lára o, ní tilẹ̀ ń tọ́lọ́run o, ẹ ní mí lára o.
Mi ò máa ń rántí ọ̀rọ̀ owó torí mi ìmọ̀lá tó owó kan ń tèmi, owó ò kà mí lábẹ́ ṣe wò mí, kò yẹ kí n lè máa rántí gbogbo.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, torí ìyẹn lèmi ṣe wá wúra mi pé ṣé èmi náà kì í ṣaláìdá. Yorùbá ní bẹ́ẹ̀nu bàjẹ́, ó yẹ kójú tì, ó di dandan. Mo wá ṣálé ṣàtà owó oṣù 6 nu gbogbo owó tó wà lọ́wọ́ mi yẹn, mo wá ní kí n wá kó fún yín ná, tó bá fi máa tún ṣe kúṣẹ́kúṣẹ́ díẹ̀, àtún wá sí i, àṣà máa san. Kéèyàn má tiẹ̀ dá láì, kéèyàn má dá láì dá kalẹ̀.
Ẹ bá dẹ̀ ṣe tó ṣe rí, ọ̀rọ̀ tèmi ò lé pẹ̀lú ọ̀rọ̀ olówó dé, ẹ rí kí n bí yín. Ẹ wo lágbà tó ọmọ yìí ti wọ́dọ̀ yín tó ti dé, ẹ̀wọ̀n kò ń gbọ́dọ̀ yín tẹ́lẹ̀ ni mo ti ń wo gbogbo wàhálà yín lórí ẹ̀. Irú owó yìí nísìnyí, bó jẹ́ kẹ́ ẹ kó mọ́ owó tẹ́ bá fẹ́ tún lò fún òun, ẹ ṣe máa lò ó. Àmọ́ kò le tó gbogbo eléyìí, ọ̀rọ̀ owó ò le tó, àti pé gbà ó gan-an lẹ ti ń rò tẹ́ tó pẹ́ fẹ́ san báyìí.
Ẹ wò ó sà, kò tí ẹ ìdí tí mo yẹ sọ pé kémi náà má lè ya aláìda nìyẹn. Ṣé kò yẹ kémi ti rò látìgbà tẹ́mi ti kó wọlé pé owó àkówọlé nìkan òun lẹ ṣì gbà lọ́wọ́ mi? Ẹ dẹ̀ ní mí lára, ẹ ní mí lára rárá rárá rárá, ẹ tí ẹ fi wá sí mi, ẹ ṣe nǹkan kan. Ọmọ yìí òun ló pe àkíyèsí mi sí. Ó kàn fẹ́ pé ah, màámi o, ẹ èló gan lẹ tí ẹ ń sọ ń bí ní èmi bá sọ sí pé ah, ṣé òun ṣaláìdá ni mí báyìí? Lèmi náà bá rántí pé owó àkówọlé nìkan máa ní asàn, so ẹ
Ẹ wo, ẹ wo, ẹ wo bàbá.
Olóta yín jí àbí?
Bàbá, bàbá, ẹ sì gba owó oṣù 6 ìdánínà. Ẹ rí tó bá máa fi tó ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi àti ìyá mi, àwọn ìyá mi àti ẹ̀wà owó oṣù 6 tó kù, àdúró ọdún kan àwa san.
Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ ṣe ẹkú gbogbo gbà wá.
Kò lè tó yẹn, àní ìdí mi ò ní ìdí owó ṣẹ́rí. Ẹ̀hún tó ṣẹlẹ̀ rèé, owó bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí, mi ò sọ pé mi ò gbọ́, ṣùgbọ́n mi ò use mọ́ kéèyàn máa gba owó kélekèle. Irú oṣù 6 tẹ́ fẹ́ kó wáyé, ó máa bọ́ sí níná dànù lọ́wọ́ mi. Ń tẹ̀lé ṣe fún mi.
Ẹ wọ ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ náà jàre.
Ẹni kẹjẹ kó bí ọdún kan tẹ́ fẹ́.
A ní kẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ bàbá láńlọ́ọ̀dù. Kí ló dé? Ṣe bówó yín ni? Ẹ fẹ́ kí n jogún ológun ni mo dẹ̀ ń yí yín lébè, ẹ̀ ń yí mi ń poro. Ṣé tòótọ́ ló ń sọ ni? Ẹ wo owó oṣù 6 eléyìí tó bá máa tọ́sẹ̀ tó ń bọ̀, màá tún wá sí i, màá máa san díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn tí màá fi san gbogbo owó yín tán. Ẹ bó bá jọ́ọ̀gùn ni èmi ti bẹ eléyìí jẹ́, mo bá eléyìí jẹ́ nọ́mbà òun ni. Tó bá tọ̀sẹ̀ tó ń bọ̀ à ń kówó bọ̀, ọmọ jẹ́ lọ. Ẹ ṣé o.
Awo àwọn gbèmí gbèmí o, àwo gbèmí.
Kájọgbọ́lá. Èyí ti ṣe.
Mo tiẹ̀ dúpẹ́ pé mo bá ẹ lé.
Ẹ̀mí fẹ́ jáde ní mo
Àwo àwọn ọmọ àlè lọ́dá ẹ dúró dè mí.
Ṣé kò sí?
Nǹkan ti ṣẹlẹ̀ o.
Ṣẹlẹ̀ bó?
Ṣé o rántí? Nígbà tí mò ń kọ́ ilé mi lọ, ètò kan báyìí tó o ṣe tá a ṣe tó o ní kí n rì mọ́ àárín inú ilé.
Àjò, mo rántí, mo rántí.
Ṣé o rántí ìkìlọ̀ tó fi tì lẹ́yìn nígbà tó gbé kinní náà fún mi?
Ajé o, owó ògúngún níṣẹ́ wọ́n mú un pè igba ńlá ní gbórí omi pẹ́kẹ́rin kéésì ẹ̀rọ̀fọ̀ gòdògbò ní gbòdò dira bá parò bá fojú kolóko kòkò nípa wọ̀gbẹ́ orí kẹlẹ́ jò ní ti fi lé gbọ́ orí wọgbó ibi ọ̀pọ̀ tó bá dájà sí gbẹ́ gbogbo ẹyẹ oko tí lọ́ọ́ bá ná owó olówó léegun ná aṣọ aláṣọ ńlọgà dàbóra ẹ̀rín làgbàrá ní kòkòtò lójú ọ̀nà. Ajé o, ajé o, owó ọ̀gbọ́dọ̀ wọ́n lé olókun, iyàn wọ́n lé ọlọ́ṣà. Kájọgbọ́lá, òun rèé, ó rí tí ń bẹ lọ́rẹ̀ yìí, ọ lọ rèé rì mọ́lẹ̀ níbi ilé rẹ̀ tó ń kọ́ ń gbọ́ bá wá kọ́lé ọ̀hún parí tó sẹ́rin gédé bó ṣe wù ọ́ tọ́ tásìkò tó máa gbà wọn tẹ́nàntì ẹ̀, owó àkọ́kọ́ san tí wọ́n bá kọ́kọ́ san fún ọ ní ọgbà, má gbà mí lẹ́yìn ẹ̀ o.
Kí má gbà mí.
Má gba owó mi. Bọ́ bá tásìkò tó wó wọn ń gbọ́ wọn tiẹ̀ ti rówó san ń bọ̀ jẹ́ pé gbogbo kádàrá wọn, gbogbo táwọn jẹ tí wọ́n jẹ ń gbèsè ayé wọn, ìwọ náà lọ́ọ́ máa lò pọ̀ mọ́ tiẹ̀ ńlọ́ba táwọn ò ní rówó san. Bàbá wa rẹ́ni téèdì wá dì àbóyé ó fowó lọ, má gbà o, ní ti ń bẹ lẹ́yìn ẹ̀fà rẹ̀ ó jèjì lọ. Ọgbọ́n Kájọgbọ́lá, gbogbo bọ́ba tí a wá fẹ́ kọ́ lájẹ́ sí kó ló lọ máa sọ sí kẹ́lẹ́kẹ́lẹ́. Àṣẹ ń bẹ lẹ́nu iná, àṣẹ ìjù lẹ́nu èrè lọ́wọ́, àṣẹ kọlọ̀bọ̀ ń bẹ lẹ́nu làkọ̀ṣẹ́. Ha! Bẹ́ẹ̀ ni mo ní ọ̀gbọ́n nìkan kan ò gbọ́dọ̀ sanwó fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe pọ̀ tẹ́wọ́ gbowó?
Àwọn ìpolóbùkún kan náà, àwọn tẹ́nàtì òun àtọmọ ẹ̀ ṣáà ti wọlé wá bá mi, wọ́n kówó wá o.
Ó sì tẹ ọwọ́ gba owó lọ wọn.
Mi ò gbowó yẹn, àwọn fúnra wọn dà sórí tébù báyìí, wọ́n kó sórí tébù mi.
Ọwọ́ rẹ̀ ọ̀kan wò.
Títí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, mi ò fọ́ ọkàn. Àyíkìlọ̀ yẹn ló já mi láyà.
Má tẹ́wọ́ gbowó. Àwọn tí wọ́n wá kówó fún ọ náà ti rìn bákan bákan ni. Wọ́n ó sì rìn wọ́n pàdé olóòlù mi, mo sọ bẹ́ẹ̀.
Mi ò fọkàn wò.
Ẹ ò mọ̀ pé inú kọ́ gbádùn lèmi náà ti jẹ ni.
Torí mi ò gbọdọ̀ fọjọ́ lọ́jọ́ lọ báyìí o.
Ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ọmọ tá a ṣe tó bá di ní ọ̀la.
Èmi mi ò ní sunlé yẹn mọ́jú. Tówó wà ń bẹ̀, owó yẹn wà ń bẹ̀.
Ó sunlé, kò sí tí ó ṣe ọ tí ẹni kọ́ ọmọ ti fọkàn owó tó bá di lọ́la lóòrọ̀ kùtùkùtù ọ̀la máa bọ̀. Gbogbo ọgbọ́n tá a bá dá sí i mi wọ́n wà.
Kí n sùn pẹ̀lú owó yẹn mọ́jú. Ṣùgbọ́n kí n ṣáà má fọwọ́
kàn. Má fọwọ́ kàn án.
Ṣàánú mi o, ṣàánú mi o, má jẹ́ kí omi tẹ̀yìn wọ̀gbìn.
Omi ò lè nínú kọ́ gbádùn lèmi náà ti jẹ àbí
ọ̀kárí. Ọlọ́run má jẹ́ ká fọjọ́ lọ́jọ́ lọ.
Ọ̀nà bí lèmi náà lọ.
Ẹ jẹ́ ká kújọ kẹsẹ̀ nítorí.
Ọ̀rọ̀ tó sọ yẹn bẹ́ẹ̀ ni sórí ìlú wa yìí bá ṣe ń ṣe ń bì kan wọ́n lè wọ ọ̀bùnmí ni.
Gbogbo ẹ ṣe wá lé kókókó ló bí ojú ẹja nínú ìlú tìyín báyìí.
A lè kókókókó torí pé wọ́n ń tẹ̀yàn bá dé ìlú aka, èèyàn á ṣe bí aka ni.
Ìwọ gán débi ìlú aka, ìwọ ò ṣe bí aka.
Ṣé àká wá lẹ́yìn?
Ọ̀rọ̀ aka là ń sọ yìí, sọ̀rọ̀ aka lélẹ̀ tá à ń sọ yìí. Ó lọ fà ju bọ́ ṣe rò lọ, ó lọ fà torí pọ̀sẹ̀ débì ni mélòó mélòó rú táwa ti rí. Mélòó mélòó rẹ̀. Téèyàn bá sàdébì kan, èèyàn focus.
Súnkànmí.
Ọmọ máa bìsàbìsà.
Ẹ ó dà, ṣé ó ní àwọn ibi tó tún máa.
Súnkànmí.
Kíni wo?
Ṣé ó ṣáà ní àwọn ibi tó tún máa fi
Ẹ Ẹ jọ fún mi ní sìgá àti láìta.
Mo bọ̀. Kí ni problem ẹ? Kí ló wá ṣe ń bí?
Ìwọ tó mọ yàrá ẹ, tó bá jọmọ ẹlòmíì ni a ti fi kú ṣèfàjẹ.
Lórí kíni? Kí ló dé? Kí ló bá débẹ̀?
Bàbá lálọ́ọ̀dún yín kájọ gbọ́lá, òun ló fi iṣẹ́ kúrọ̀ mi sí ẹ, pípa ló ní kí wàá pa ẹ́.
Lórí kíni?
Alára ní sọmọ wọn lóde ògbólú ajé, ajérò ní sọmọ wọn lóde ògbólú kànràn. Ara àfẹ́ ò dáyé, èrò ìfẹ́ Oòduà, èrò ìfẹ́ Oòduà, èrò ìfẹ́ Odùduwà. Àwọn ní ẹbí ń lérè pé àwọn mélòó ni wọ́n ṣe. Mo ní wọn ò ní sáwọ́ méjì, kí n sáwọ́ ayé, kí n sáwọ́ ọ̀run, awú ọgbọ́n mọ́lá sọ́fì ẹ̀jẹ̀. Gbókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé ẹ̀rín láàrin kawó, ẹ̀rín làgbàrá ní kòkòtò lójú ọ̀nà. Kájọgbọ́lá, kí ló ti porúkọ ọmọ tí ìyá ẹ̀ wá fowó lọ?
Ọlásùnkànmí ló ń jẹ́.
Ọlásùnkànmí o, ibikíbi tó o bá wà, mo pè ọ́ sí mẹ́rẹ́ńtẹ́lú, mo pè ọ́ sí wọ̀nràn, mo pè ọ́ sí mẹ́sì àgbò, mo fi ọlọ́ọ̀rẹ́ gbèkuru jẹ́lú ẹbọra ni o, kọ́ ọlọ́ọ̀rẹ́ rọ̀mọ́gi gbàgbé ìwàlẹ̀ àṣàlòkú gbé àbámọ́dá òní. Kájọgbọ́lá, orí ń tọkọjá lọ́wọ́ yìí.
Èmi ò máa rí nǹkan kan.
Ha! Àwàsẹ́yìn tiẹ̀ rẹ̀, àwàsẹ́yìn tiẹ̀ bá wò dábàá ti kàró bólógì ní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé, ojú rẹ̀ tó kó ní ọ̀yà bá kan bá yọ abọ́nà wá àjà tí ò lọ́mọ ní èdè ló sàlóhùn ìwọ́dà ní. Ń bọ́ lọ, ń bọ́ dà.
Kí lè tó dá mi dúró?
Tèmi dọ́ dúró.
Ṣèbọ́n kálukú ló ṣe tiẹ̀. Mi ní kọ́lọ́kọ́ má lóko. Mi ní kọ́lọ́nà ló má yẹ̀nà. Kí ló dé?
Mo fẹ́ gbọ́ kọ́ lọ́wọ́ ajíroko ni o, lọ́ọ̀rẹ́ wọn gbàgèrè lọ sédòsédò. Gbogbo sẹ́ yòówù tó bá fẹ́ lọ jẹ́ dádúró báyìí. Ibi afẹ́ gbé lásì ìlàsẹ̀ bí ọ̀làlẹ̀ òwú ká tún díẹ̀ sí. Ọmọ tí kílẹ̀ kókó ẹ̀.
Ọlásùnkànmí.
Ọlásùnkànmí, mo fi ọlọ́ọ̀rẹ́ jó gbèkúrú jẹ lú ẹbọra, kó kú ní fọnáfọnsu, kó kú ní wàrà ṣèṣà. Mo fẹ́ kẹ́mẹ̀rì ọ̀gbọ́n lónìí, bọ́jọ́ ṣe yọkọ, bọ́jọ́ yọ, bọ́jọ́ bá ti ń wọ̀kùn báyìí kọ́ lọ́ọ̀rẹ́ bá wọ̀kùn ọ̀yà lọ́ọ̀rẹ́ jíṣẹ́ mi. Ọ̀kàrẹ̀ àjànú lórí òun àbó òrí ni.
Mo rí ó di fọ́ọ̀mù ó ga ó.
Iṣẹ́ ikú ni máa jẹ́.
Iṣẹ́ ikú.
Ikú ni máa pààyàn ni.
Ẹni tó bá ti rí náà àti rí bó eré yẹn náà, iṣẹ́ ikú.
Sórí pípẹ́ tí mo pè tọ́ wá òun, gbogbo èrò ọkàn ẹ̀ ni pé kí n fà wọ báyìí, kí n fà ọ lé lọ́kọ̀lọ́ rè mọ́ ẹ̀jẹ̀ ń tì.
Fata ni rere gélé oṣù òní yẹn láti wá hand over mi fún kú. Ṣé o tẹ̀mí bá bí nìyẹn?
Ẹ fara rẹ balẹ̀.
Èmi ò like dangerous kìíní.
Ọmọ tó ń sọ òun, òkú ẹ̀ lọ́ọ́ bá ń lé o.
Kìíní yẹn máa ti pa.
Ewé ọgán ní wàrà ṣe sà, bọ́ ọba délé báyìí wọ́n máa ké lọ́dẹ wọn ni.
Ó wicked tó bẹ́ẹ̀. Mo dúpẹ́.
Ìkànnù ibi àwa àròkọ tì sí láàfà bọ̀ sí o.
How kí nìyẹn?
Má gbowó lílo ẹnì kankan o.
Ṣé lọ́wọ́ àwọn tenant?
Ẹ.
Tí n bá gbowó lé kí n kú, èmi kọ́ mi ní gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni nígbà tó ti sọ fún mi awo ó mọ̀ pé mi ò kí ń dá ọ̀tẹ̀.
Tó o bá ti wá gbà ẹkún ẹlẹ́kùn toro mí ní jísùn, aṣọ aláṣọ lọ̀gá dàgbòrà, gbogbo tí wọ́n lò ń gbèsè ayé wọn, ìwọ lọ́mọ lásìkò.
Ah, o náìsì ni o. Tó bá yẹ kó n ṣe kémi náà ti ṣiṣẹ́ lóore ni. Ṣé o mọ̀ pé bó bá ṣe pa mí dànù yẹn? Ah, o ṣe fún ìtò wá ṣe yìí, wá jayé o, wá jayé o, wá jẹ burúkú ayé wa ń burúkú ọtí. Tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ pé kò sówó lọ́wọ́ mi, fọkànbalẹ̀, àbúrò ibẹ̀ máa ṣẹ́tù ẹ̀. Tó ti yẹ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ah, bọ̀ mo kó èdè o. Ó mọ̀ pé tó bá jẹ́ pé kò ṣe pé mo ṣorí fún ẹ báyìí, ó bá pa mí. Ó mọ̀.
Báwo ni?
Kí ló dé?
Bó o lára? Kí ló ṣẹlẹ̀? Ah, mo jòkó síbí báyìí, bó ṣe dìde tó ní òun bọ̀, èmi rò pé ó fẹ́ lọ tọ̀ ni. Mo wá rí i pé à ó lọ tọ̀, ó ń dárò jọ́ńbí. Mo tún wo Ẹni tó ń tọ́tí pé à ṣẹjọ́ ń sọ̀rọ̀ ní kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé ó ní problem pẹ̀lú bí mo ṣe ń ṣe ń bí? Ó ní problem, ó ní ẹnìkan tí mo fẹ́ bá jà. Riaza yẹn ni mo ṣe, ó dẹ̀ mọ̀ pé tó bá máa jó ń ta ìlera tí wọ́n máa practice rẹ̀, mo ń practice rẹ̀ lọ́wọ́ ni. Kò kàn ẹ́ o.
Riaza láì ṣe stage.
Kò kàn ẹ́, já tèmi ní kò ń ṣe já tiẹ̀ ní ìròjọ́.
Sọ̀rọ̀ pé ó yẹ kó o dé àrò bóyá kán sẹ́kì ọpọlọ ẹ̀ wò.
Bọ́lá ń pè láro, apá bo láro wa?
Ibi tá ti ń wo wèrè ni.
Wèrè wo? Sọ́wọ́n wèrè tó máa ń bú gidi àbí tó ń faṣọ yàmọ́ rẹ̀?
Èwe gbogbo eléyìí tó bá wù, wèrè ni wèrè ń jẹ́. Èèyàn máa dá rojọ́ láì rí èèyàn tó máa rojọ́.
Máa bẹ́ẹ̀ jà o, o ti ń tẹ̀kẹ́, o ti ń lọ fa o, o ti ń lọ fa o.
Ó ti yé mi.
Kò kàn ẹ́ o.
Ó ti yé mi.
Kí ló fi papọ̀?
Èmi ń lọ.
Ẹ wá jayé má kò bí o. Gbogbo ohun tí máa rà bí fọkàn balẹ̀, wà gbowó ẹ o.
Mo jẹ́rìí ẹ, bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Wà gbowó ẹ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Kọ́sítọ́mà dáadáa ni.
Orí ẹ pé, orí ẹ pé o.
Ọlásùnkànmí mi.
Báyìí gbáyìí pa. Mọ́tí o yóò bó bá ṣe wọn ẹni kó ṣe o. Gbà gbà, jayé lọ, jayé lọ. Wọ́n ṣá máa wọ́n máa enjoy life tiẹ̀ lọ. Àná máa dá kó correct tiẹ̀. Ah. Ẹ̀hẹ́n. Bàbá kájọ gbọ́lá sẹ́yìn nìyẹn. Oníṣẹ́ yìí ti jẹ́ o, oníṣẹ́ yìí ti jẹ́ o, àṣírí yín dẹ̀ ti tú o. Torí àjọ̀nù tẹ́ rán sí wa pé kó wá bá tiwa jẹ́, àjọ̀nù yóò padà wálé. Bàbá láńlọ́ọ̀dù ẹ̀ẹ́dẹ̀ wa ẹ̀ náìsì èèyàn ẹ̀ tún náìsì sàǹjọ̀nù ó dá o. Àjọ̀nù yín ti wà bí o.
Mi ò gbọ́ ẹ dáadáa. Ìwọ àti àǹjọ̀nù ń mutí, ò fojú rí àǹjọ̀nù, ẹ jọ wá papọ̀, ìwọ rí àǹjọ̀nù.
Fàájì kékeré la ṣe fún ló bá yára lónà òun ò lọ mọ́. Àní bí sẹ́gbẹ̀ kan ṣe ń tán là ń gbé mi ilé. Bó ṣe wá wà tó bá mójú wa tán, àwa rán padà sí i, àwa bá ti ń jẹ.
Ẹ sórí, torí pé ò mọ̀ wá mi ló ṣe rò pé mo láhùn, mi ò kúkú láhùn. Ṣùgbọ́n sórí níbi tọ́rọ̀ wá dé dúró yìí, torí ohun tó sọ ẹ ṣì ń bà mí lẹ́rù, tó bá jẹ́ lóòótọ́ lórí àǹjọ̀nù. Ẹ ló sókàn mi, ẹ ló jẹ́ kémi pẹ̀lú ẹjọ́ sọ ní tùbí nùbí gẹ́gẹ́ bí bàbá sọmọ.
Ẹnì kúre wọ́n máa ṣe fàájì tiẹ̀ lọ́wọ́ ní pọ́blẹ́mù jàyè lọ. A ní kò correct kínní yìí.
Hello, ẹ ọmọ yìí pa fóònù mọ́ mi létí.
Ẹ káàsán bàbá o.
Bàbá, ẹ káàsán.
Ẹ wọ, ẹ káàsán járe.
Ẹ̀yin là ń dúró dé o. Owó lẹ́yìn la fẹ́ wá san bàbá o.
Ee, mi ò ráyè ọ̀rọ̀ olówó lé nísìn mi, àsìkò mi ìgbowó lé nísìn. Ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́ ẹ fi mí lẹ̀ torí Ọlọ́run, ọ̀rọ̀ owó lérè.
Ẹ wo bàbá, lóòótọ́ ni pé ìyá tèmi ló ń gbé bí, àmọ́ mi tí lówó gbogbo ẹ̀ báyìí. Owó oṣù kan ló wà lọ́wọ́ mi yìí, mo dẹ̀ máa san.
Èmi kò tiẹ̀ ní púpọ̀, owó oṣù 3 péré mo ní.
Owó ẹ̀dà tí ẹ̀dà bàbá, owó yín rè.
Kìnì kí ló ṣẹlẹ̀? Kíni lọ́bẹ̀rẹ̀ mọ̀ bá gbowó lé lọ́lẹ́ tàṣẹ. Owó lé wọ fowó lélẹ̀.
Owó lé yín rè bàbá, ẹ gbà dání, owó lé yín rè. Ẹ gbowó yín, ṣé dandan ni?
Mo ní kò fowó lẹ̀.
Ẹ Bàbá, owó lé yín rè, ẹ gbà.
Mo ní mi ò gbowó.
Ẹ gbà. Dandan lọ́ mi ń lólé ọ̀fẹ́ ni.
Owó kórè kò sẹ́ni tó lè ná ju katikis lọ àbí pásítọ̀. Wọ́n wí bẹ́ẹ̀, ó dẹ̀ sọ bẹ́ẹ̀, bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n jà fún ìyàwó rẹ̀. Ní kíni tí ewúrẹ́ méjì bá parapọ̀, ẹ di ẹnu máa bí. Ẹ asukọ́ lóbi tó bàtà lọ National Assembly ńkọ́? Bí bàbá wa lọ National Assembly tó lọ tó bọ̀, kí ni sikọ́tù ẹ̀? Kí ló ń ṣe tí ò ṣe nìkan rí? Èmi ni máa wọlé, kò tó nígbà tó tún lè wọlé mọ́. Bí màá jẹ́ gómìnà, kò sẹ́ni kankan tó lè tún jẹ́. Wọ́n máa da fún ìyàwó ẹ̀.
Tú àṣírí tú pọ̀ o.
Wọ́n bá tọdún eégún lẹ́nu àtúnṣe kọ̀mọ́ lọ́la. Àwọn ẹ̀ lórí kíni inú àgbọ̀lé yìí àníjọba ni. Ẹ̀rọ tí bàbá kápẹ́tà kẹ́ni kan wá rí mi, mo lọ Àbújá sí.
Àbàwèrè, kí ló ṣe ẹ́?
O gbádùn ọtí mímu.
Máa gbọ́, ọtí mélòó ni mo ṣe fún ẹ mu? Máa wo, ẹ máa wo àjọ̀nù tó lóhùn yó. Ọtí mélòó ló ṣe mu? Kí wàá bọ́ọ̀sì gbé ní ẹ pátápátá. Sórí tó bá di lọ́la, màá tún wá ṣe burúkú fàájì fún ẹ. Máa gbọ́.
Fún kó fẹ́ ṣe fàájì fún. Àwọn àṣírí kan wà nípa ayé tó mọ̀.
Nípa ilé ayé.
Tó bá ti lọ́ọ́ máa já ẹ̀.
Ó ti tán. Jọ́nù jọ́nù, mo kó ẹ̀jẹ̀ bí wèrè. Mi yò kò ṣe kí mo yò, mi yò rárá. Ṣùgbọ́n bó ṣe wà ẹ̀, ó dàbí ìmọ̀ tí mo fẹ́ fi ẹ̀wé.
Ṣé bí wọ́n ṣe wà yìí? O ti pín.
Mo pín. Dájúdájú ó ti yó nìyẹn. Ó ti yó. Kí ló ṣe?
Kí ló wá ṣe ń bí?
Má ṣe sísun o. Ọ̀dẹ̀ ni ẹ má gbọ́ béèrè burúkú tó ń béèrè lọ́wọ́ mi. Ó mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó yẹ ká máa mislead owó ọmọ Yorùbá tó ní ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò yàkọ̀. Farabalẹ̀, farabalẹ̀, jẹ́ kí mi àti ẹ sọ lẹ́nu kó sàpò yàkọ̀ kan tá fẹ́ fi kọ́pì kọ̀ọ̀kan. Wo bí ṣé o mọ̀ pé báyìí lèmi àti ẹ ti pàdé? Ẹ ó dà ká máa ṣe flashback àbó mọ ni. Dúró, ǹjọ́ tá a pàdé nbí, báwo ló ṣe dúró náà?
Ó dá pé báyìí.
Báwo? Ẹ ṣé bó ṣe dúró rè? Má bínú, ṣé ó lè pariwo fún mi bó ṣe pariwo ńjọ́ yẹn? O ní last memory o, wàláì o ní last memory, o rántí bó ṣe pariwo gangan nìyẹn. Èmi náà bá tí n bá rí collect bó ṣe pariwo nìyẹn. Ó dàbẹ̀, ó dàbẹ̀. Kí lè lè bò?
Ọtí ni.
Ọtí ni lóòótọ́, ṣùgbọ́n o ti ṣe kiri eléyìí o, ṣẹ́pẹ̀ lọ́n pe eléyìí o. Tẹ́ o bá mele lè máa gbé ẹ̀tìrà àbáyé gan gidi ni o. Ẹ jẹ́ ń fún ẹ jẹ. John máa ń nǹkan ọtí ni.
Yé! Yé!
Ah! Ní ìfẹ́ mọ bó ṣe fẹ́ stubborn tó láyé, kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé. Ọ bẹ̀rẹ̀ ó lè kó mi mọ́, tó bá escape aṣọ pa, ó lè escape àpáta. Ìwọ. Ẹ máa gbọ́ nínú kòkò, o tún sì rẹ́nu sọ̀rọ̀. Ó ní sẹ́ẹ̀sì, ó ní sẹ́ẹ̀sì. Àgè ìwọ kí. Ara àdúgbò yẹ́ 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 yẹ́.
Ìyá ìbejì, jáde. Ó dẹ̀ wá ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣebí tọmọ òun náà mo ṣe òtí ẹ̀ máa ní sùúrù. Ẹ wò ó sì, ó ṣàtìmẹ́pọ̀ dání. Ó dẹ̀ ti má poró dání. Sórí àlùbọ́sà rè, ó dá mi lójú pé tá a bá fi máa lo epo tí kò tají, tá a lo àpòró tí ò lajú, àlùbọ́sà yìí ìkíní lórí ìkarùn tá a bá fi máa lo, ọmọ yìí máa lajú. Torí àwọn àpẹẹrẹ tí mò ń rí yìí, ó ní láti jẹ́ pé nǹkan kan ló ta nínú oko tàbí kó jẹ́ pé nǹkan ló fẹjú mọ́. Ó yá, já máa lọ bẹ́ẹ̀ yẹn, já mọ́ lọ bẹ́ẹ̀.
Ọkọ mi, má ṣe báyìí. Èmi ò mọ bó mo dẹ̀ sọ fún ẹ títí ìwọ ọmọ yìí, má jáde, má jáde.
Pẹ̀lẹ́.
Mi mọ bí tó lọ tó ti fojú kó nǹkan tó lọ fojú kó ibà yẹn.
Ìyá Súnkànmí, ẹ farabalẹ̀. Ẹ wò ó, dájú mi lójú pé kò sí kankan tó máa ṣe. Epo tá ti ń fi sí i náà ní ẹ̀rọ ẹ̀. Ó jẹ́ dá mi lójú pé ó máa sọ̀rọ̀. Ẹ fọkàn balẹ̀.
Ẹ wò ó, ṣé ẹ ti ẹ rí? Màá wá fi pa ní àwùjẹ̀bá.
Ẹ wo, mo sọ̀rọ̀ náà rí bó ṣe ń mi bí olókè ilẹ̀ ni. Jẹ́mi ní máa gbọ́mọ lọ sí hospital báyìí.
Ìyá Súnkànmí, ọ̀rọ̀ hospital kọ́ leléyìí. Ẹsẹ̀ ilé ta ti tì í bọ̀, iná la ti ń tì í bọ̀. Ẹ farabalẹ̀, ó máa sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀, àmọ́ àmọ̀ràn mi fún yín lẹ́yìn èlé ni wípé tí ara ẹ̀ bá ti yá, kẹ́ ẹ̀ tètè yá tọwọ́ ọmọ yín baṣọ o. Gbogbo ìrìnkúrìn tó máa ń rìn yẹn, ẹ yá sọ fún kó adéjúmọ́lé kí yẹn tiẹ̀ parí síbẹ̀ náà.
Kò burú, kò kú. Ẹ ṣe, ẹ ṣe, ẹkọ àjò mi. Ọmọ sàn ni òun ló kó pọ́npọ́n báyẹn. Ẹ má gbà mí o.
Ẹ jẹ́ kí n tún fi sí àwùjọ ẹ̀ dáadáa. Fi sí ní.
Ìfìlórí dáadáa.
Ó ti jẹ́ ọ Súnkànmí, style wo tún lélẹ̀? Súnkànmí, Súnkànmí, wo bí ṣé ó dá mi mọ̀?
Súnkànmí wo?
Èmi ojú ẹ̀ ti là. Súnkànmí.
Ọlọ́run ṣe o.
Ó ṣe Ọlọ́run, mo dúpẹ́. Ó ṣe Ọlọ́run, mo dúpẹ́. Ó ṣe, ẹ ṣe o.
Ìyá Súnkànmí, ṣe mo sọ.
Ẹ ṣe, mo dúpẹ́, ẹ ṣe, ẹ Ṣáà farabalẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣáà farabalẹ̀.
fún yín pé kò lẹ́rú ẹ.
Má sọ pé o fẹ́ sọ̀rọ̀ o, a ti mọ̀ pé o ti lè sọ̀rọ̀ báyìí. Ó yá, farabalẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Àlùbọ́sà ń ṣiṣẹ́ o.
Àti ẹ̀dúpẹ́ tẹ̀ mọ́ ń pa àlùbọ́sà.
Yeah, excuse me. Ọlásùnkànmí. Oh. Ọ̀rẹ́ òdídẹrẹ́, àwo òdèrè.
Ẹ dá mi mọ̀. Ẹ dá mi mọ̀.
Mo ti ń ṣàkíyèsí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo rí pé ọ̀rọ̀ pé fẹ́ ní psycho díẹ̀. Wọ́n á tó àti nǹkan tó ń jẹ ẹ́ láàmú àti young man tí ò ti fi ayé ẹ̀ ṣe kankan. Mo á wò pé mo wá padà mọ̀, mo detect pé wọ́n àti àjọ kan communicate tó ń da ẹ́ láàmú, tó sọ ẹ́ di wèrè láàárín àwọn ẹgbẹ́ ẹ̀, tó sọ ẹ́ di wèrè láàárín ìlú yìí. Am I right? Am I communicating? Because I'm using and I'm talking from experience. Odídẹrẹ́ àti òdèrè tó bá rìn, they are nuisance and they have nothing to offer you. You should know that. Now, àwọn nuisance yẹn, good for nothing people yẹn ló wù ẹ́ láti máa pàṣẹ, láti máa interact ayé ẹ pẹ̀lú ẹ, and you are younger. So why? Ọlásùnkànmí, use your brain. Àbúrò, wòkè, ṣé orí òrùn tó wà lókè fi tó aṣọ. You have to make good use of your life. Make good use of your brain. You're still young and vibrant. Ṣàwárí nǹkan tó lọ́n fún ẹ. Kó dẹ̀ mú un. Kí ni Ọlọ́run fún ẹ lè dùn wípé ó fún ọmọ ẹ ní gift, ó dẹ̀ lọ. You get that? You get that? You get it? You get it? Jẹ́ kó yẹ. Jẹ́ kó yẹ. Torí.
Kò sá tiẹ̀ dé kíá. Àbí kí ni gbogbo yẹn? Ó tiẹ̀ ti sú mi báyìí. Àwọn tí ń bọ̀. Ó ti ń bọ̀. Ọ̀rẹ́ wa. Bó o ní bó lọ́hùn.
Wo àwọn ò dáa.
Bí ti báwo ń dé.
Mi rí rárá. Wọ́n ti wájú ilé pa, wọ́n tẹnu ẹnu lẹ̀kùn pa, wọ́n ti gbogbo wíńdò pa. Gbọ́in gbọ́in ní gbogbo ẹ̀ wá.
Kí ló lè fà á tí wọ́n lè ti gbogbo ẹ̀ pa bẹ́ẹ̀ yẹn?
Mi ò mọ, mi ò
sá. Lè ṣe ẹ káàsán o.
Ẹ káàsán. Ọ máa ṣe, ọ máa ṣe, tí wọ́n ò ní mọ̀ pé ó máa ṣe ni.
Kò lè kí ló lè dámọ̀ tiẹ̀, wọ́n yà gbélé jù lẹ̀ jàre, àná ti gbogbo nǹkan pa gbọ́in gbọ́in. Ó ní ẹ káàsán o, ẹ káàsán kọ́.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa rú èmi lójú o, ó ti fẹ́ máa rú mi lójú o. Ẹ kó má dẹ̀ jẹ́ pé bóyá ó ti padà síbi tó ti wá.
Ó sì máa padà síbi tó ti wá.
Tó bá tiẹ̀ fẹ́ padà síbi tó ti wá, ó yẹ kó jẹ́ ká mọ̀ sí. Á dẹ̀ sọ fún wa, òun ti fẹ́ máa padà lọ bí tó ti wá o, á dẹ̀ máa mọ̀.
Ó mọ̀, ó mọ̀.
Irú pípadà òsì wo ló wá padà yẹn?
Ẹ ká dẹ̀ máa ṣe báyìí lẹ́sìn.
Nǹkan máa ṣe wà. Ṣé rí nígbà tí mo ti débẹ̀ tó ti jẹ́ pé gbẹ̀ngbẹ̀ ni mo bá lẹ̀kùn ni àwọn tó ń gbénú orí mi náà ti bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọmọ tó já. Ẹ̀rọ pẹ̀lú tó gọ̀ lọ́gọ́sìn. Ẹni tó dẹ̀ fi para ọ̀rọ̀ para jì. Mi wá gọ̀. Mo á pè tí màá fi débi kí n jẹ́ kẹ́ mọ̀. Ṣé ẹni tó bá ti dalẹ̀, tílẹ̀ bá ti ṣú, ẹ jẹ́ ká lọ sílé yẹn. Àlẹ́ máa fi gìrì wo wọlé.
A máa fi giriwo wọlé giriwo táwọn dẹ̀ ti wọlé kíndé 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 àwọn àwọ̀ rẹ̀ wa ni ọ̀ lè ní ká má wọ̀ rẹ̀ wa o.
Odogwu, you bad. Ẹ fi lọ fún bọ́nà.
Yà pa buluku.
Ayagayaga you.
Ìyá ẹ méjèèjì wí ẹ lè wọ́ kí gidi. Báyìí sáṣe máa fi gèrè wò wọlé onílé.
Kí ló dé tó yẹ pé tó máa ń gba bíbà yìí bíbà yìí ni wọ́n máa ń gbà?
Abúlé kejì alábúlé wọn.
Nígbà tí àwa mẹ́ta tá a pa orí pọ̀ tá a ṣe skin play nǹkan tí wọ́n fẹ́ máa dà, à ń kọ́ ọ̀ ń parẹ́, à ń kọ́ ọ̀ ń parẹ́, òun máa sọ̀rọ̀, èmi máa sọ̀rọ̀, wọ́n náà máa sọ̀rọ̀ sọ̀rọ̀ nígbà tí wàá lẹ́nu ni.
Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, sọ́mọ́ ni ká máa wọ̀ rẹ̀ wá ni.
Ah, kó.
Kí ni? Máa bá ń sọ̀rọ̀ ara.
Ala ẹ rọra sọ̀rọ̀, àwọn ọmọbìnrin yìí náà.
Ok, ṣáwọn ọmọ ẹ.
Ẹ rọra.
Tó máa ṣẹlẹ̀.
Má sáré, ẹ má sáré, ẹ má sáré.
Àdè ká lè tún rìn.
Ẹ má sáré.
Wíìrì. Àní ṣoṣo ààyè kálábàrún má bàa dẹ̀rù alábàárùn.
Lẹ́sẹ̀ ọmọ ẹ̀yàn kan tá a fún ìyẹn ò fọ́ lójú ó lè rìn.
Mo ń bọ̀, mo ń bọ̀ nà, mo ń bọ̀. Àlẹ́ aláì bọ̀bọ̀ ìfọ́lì.
Ìjọ, kí ló ń pa ẹ́ lẹ́rìn bẹ́ẹ̀ gan?
Súnkànmí máa ní.
Èwo náà ń Súnkànmí?
Ọ̀rẹ́ àwọn òdèrè tí ìyá ẹ̀ ń gbọ́dọ̀ wọn bàbá Kájọgbọ́lá.
Ilé àfọ̀kù yẹn.
Gbogbo social media báyìí òun ni, orí Instagram òun ni, Facebook òun ni, WhatsApp status òun ni, sóun nìkan ni.
Ẹ jọ, láti bí ìjẹta kan ni mo ti rí lórí Instagram gbogbo àwọn ọ̀dọ́ wa àwọn òyìnbó mi mọ̀ pé nǹkan tí wọ́n tá ti wò tá ti wò tá ti wò tó ti ṣá, èmi mọ̀ pé òun ni wọ́n tún ṣe ń wò báyìí.
Ẹ̀ẹ́ owó ti máa wà lọ́wọ́ ẹnìyẹn o.
Rẹpẹtẹ, tó bá rí ìmúrẹ̀ gan lásán gan.
Súnkànmí. Àmọ́ pẹ̀lú bó ṣe wá lówó lọ́wọ́ ètò ìná, ṣé kò yẹ kó tọ́jú ìyá ẹ̀?
Ṣé mò ń bá gbélé? Nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lò, èmi ò mọ wọn kàn pa àárín yẹn o.
Mo mọ̀ pé gbogbo èrò ọkàn ẹni pé ọgbọ́n búwọ́ náà ṣe máa rí tó máa jágbà lọ́wọ́ ẹ lòun wá.
Tẹ́lẹ̀ nǹkan bẹ́ẹ̀ mi náà bá ti rí kí n bá ya fọ́tò tí ó bá ti dìlítì lórí fóònù mi, èmi kan bọ́ sáyé lórí Instagram.
Ẹlẹ́dàá ìyá mi ò lè jẹ́ orí.
Èwo wà ní tẹ̀gbẹ́ ara.
Gbogbo jẹ́ tọ̀ lọ, bó bá kú ọ̀la kẹ́ ẹ ríra. Kọ́lọ́hún fi pinya sáàárín yín. Bóun bá gbọ́nà Èkó kí wọ́n gbọ́nà Ìbàdàn.
Ọlọ́run ní jẹ́. Ẹ jọ̀ọ́, ó ti tó, ti tó.
Bó ṣe máa rí nìyẹn.
Ó ti tó o.
In Jesus name I pray. Jẹ́ máa wò nǹkan tí mò ń wò lọ. Àdé.
Mo kàn ní kí n sọ tèmi.
Ìyá mi, mọ́tò ti rà ní ni o, ó dín dín mọ́tò ló ní sàlẹ́sà.
Ó ra mọ́tò fún
Mo rà fún yín. Ó kàn bí ìyá mi, ó kàn bí tèmi náà.
Ó ra mọ́tò.
Mo rà fún yín tí yín ni.
Báwo ló ti ṣe? Báwo ló ṣe rìn? Níbo ló ti rówó ra mọ́tò?
Ṣẹ́rí, by the time tí mo ṣàwárí ìmọ̀ tó wọlé pẹ̀lú talent Ọlọ́run fún mi, bí nǹkan ṣe ṣe nǹkan.
Ẹ professor.
Ìyá mi, ṣẹ́rí, àìsùn àìsùn ni, àìwò ni, àti gbogbo àdúrà tẹ máa ń gbà bẹ́ẹ̀ ni dákẹ́tẹ́ tí wọ́n máa ń gbàdúrà lọ. Pẹ̀lú ọ̀rọ̀ tí professor bá mi sọ pé kí n ṣàwárí ìmọ̀ mi, òun ni mo ṣàjọ pé wọ́n ṣe change.
Ló wá ra mọ́tò fún mi.
Mọ́mí, ẹ̀yin mọ́ra.
Ẹ jọ sà, ó ra mọ́tò, iṣẹ́ òótọ́ ló ń sọ sà.
Kọ́kọ́rọ́ ẹ̀rí.
Congratulations. Ẹ kì í sọ tọrọ fún yín.
Yes sir.
Tó bá ti ń gbọ́ràn, tó ń continue láti máa ṣàwárí ara ẹ̀. Eléyìí kéré o. Ó sì máa kọ́lé fún yín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Nǹkan tí mò ń rí mo mọ̀.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀rí pọ́pọ́ ti yàtọ̀.
Ẹ bọ́ tẹ ẹ sà, kí ló dé tó ṣe jẹ́ pé èmi ló kọ́ ra mọ́tò fún tó kọ́ ra fún ẹ?
Ìyá mi, ṣé rí bí mo ṣe wà yìí, mọ́tò nìkan ni ó kàn ló kàn mí. Tó bá ló máa pọ̀ sí bí mo ṣe wà yìí, mo fẹ́ continue, mo fẹ́ further mọ́ kí n kàwé.
Ó ti padà sí school.
Beautiful. Nǹkan tí mò ń sọ
Ó padà sí school. Ọlọ́run ẹlẹ́dàá mi Olódùmarè máa ṣe ẹ lọ́wọ́ ẹ o.
Ẹ dẹ̀ mọ̀ pé
Jésù mi tí mò ń sìn, Jésù tí mò ń sìn, ó máa ṣe tó gbàdúrà mi, mo máa dúpẹ́. Ó padà sí school.
Ẹ dẹ̀ mọ̀ pé tínú òbí bá ń dùn sọmọ, nǹkan máa máa change.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tí mò ń sọ náà nìyẹn. Professor, ẹwọ ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á tọ́jú àwọn tí yín náà o. Ọlọ́run á wò wọ́n pọ̀ o. Ẹ̀ẹ́n, ó ra mọ́tò fún mi.
Kọ́kọ́rọ́. Congratulations.
Thank you very much.
Àwọn fọwọ́ gan ṣì ń kàwé. Yeah.
Bye, sir.
Don't worry.
Ẹ̀yin ò lè kàwé tán sà.
Ṣe ń kà.
Ẹ̀yin tẹ̀ fẹ́ sọ.
Congratulations. But don't relent. Is that okay?
Ẹ ṣé sà.
Ẹ̀yin igi ìwé lẹ́yìn.
Ọlọ́run máa wà pẹ̀lẹ́ iná ta.
Igi ìwé ni ẹ o ti wá ra mọ́tò kan nígbà O mọ̀ pé mi ò mọ mọ́tò wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ọkọ̀ gba ọkọ̀ wọn lò
Ọlọ́run afálùbáríkà sí mi ò mọ mọ́tò wa, ṣé ò ní gba dráìvà sí?
Ọ tó bá jẹ́ ẹ̀ máa gba dírẹ́fà fún.
Dráìvà.